Alright, sir. So ìṣẹ̀lẹ̀ tí mo fẹ́ sọ yìí, ó jẹ́ ìṣẹ̀lẹ̀ burúkú tó ṣẹlẹ̀ sí mi ní ọdún tó kọjá níbi tí mo ti ń ṣiṣẹ́ as a farm manager ní Èkìtì State. Wọ́n ń pe ìlú yẹn ní Òkè Àpò ní Ìkọ̀lé Local Government. So ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ ní on the 23 October 2025, torí inú oko yẹn, à ń gbin soya bean níbẹ̀, à ń gbin àgbàdo, then a dẹ̀ gbin ẹ̀gẹ́ náà nínú oko yẹn. Oko yẹn dẹ̀ ní Èkìtì State Government ló ní oko yẹn tí mo ti ń ṣiṣẹ́ yẹn. Ní àárọ̀ ọjọ́ yẹn, ọjọ́ yẹn bọ́ sí ọjọ́ Thursday. Bá a ṣe ń ṣiṣẹ́ inú oko lọ́wọ́, torí a ti bọ́ sí dry season, a ti ń ya àgbàdo lọ́wọ́. Bí mo ṣáà ṣe ń kó àwọn ọmọọṣẹ́ lọ inú oko nìyẹn. Mo ní kí tractor operator wa, Mr Kazeem, kó kó àwọn ọmọọṣẹ́ lọ inú oko pé kí wọ́n máa bá iṣẹ́ lọ, torí èmi ń kọ report ní ọ́fíìsì lọ́wọ́ fún ọ̀gá mi, torí ọ̀gá mi pè mí ní àárọ̀ ọjọ́ yẹn pé kí n kọ report gbogbo iṣẹ́ ta ti ń ṣe fáwọn. So report yẹn lèmi busy tí mo kọ ní ọ́fíìsì tèmi. So by the time tí mo fi ṣe tán, mo dẹ̀ sọ fún tractor operator yẹn tó bá ti já àwọn èso ko pé kó padà o, kó padà wá, kó wá padà wá ṣiṣẹ́ mi, torí ó níṣẹ́ mi tó fẹ́ ṣe ní àárọ̀ ọjọ́ yẹn. So not quite long, mo ṣe pé Mr Kazeem padà nìyẹn. Ah, but unfortunately his phone was not going through, nọ́mbà wọn ò lọ. Wọn á ní kí ló lè ṣẹlẹ̀ tí máa yóò ti fi padà. Bí mo ṣe gbé bike mi nìyẹn, bí mo ṣe wá Mr Kazeem lọ inú oko nìyẹn o. Kúrú ibi tí mo ti ń lọ nínú oko, mo ṣe rí tractor wa nìyẹn ní ó níbi kọ́nà kan tá a máa ń gbà wọnú oko wa. Bí mo ṣe rí tí tractor wa ti fèsì inú igbó nìyẹn. Wọ́n á ní kí ló lè ṣẹlẹ̀. Bí mo ṣe bọ́lẹ̀ ní orí ọ̀kadà nìyẹn, mo á yọ àdá lẹ́yìn ọ̀kadà mi, mo wá fi ń trace tractor yẹn lọ. Next time tí mo máa gbọ́ ni àwọn ọmọ Fúlàní, ha, wọ́n ṣe jáde sí mi lọ́tún lósì nìyẹn. Wọ́n ṣe gbébọn sí mi ní orí nìyẹn. "Stop there, stop there!" Ah, mi tiẹ̀ ṣe iyèméjì, mo kúnlẹ̀ lọ́wọ́ kan, mo káwọ́ sókè. Mo ní, "Ọ̀gá, abeg no kill me, ọ̀gá, abeg no kill me." Kúnlẹ̀ nìyẹn. Mo bá gba báàgì ọrùn mi, 180,000 dẹ̀ wà ní báàgì mi tí mo fẹ́ san fún àwọn workers ní ọjọ́ yẹn. Wọ́n gbà lọ́wọ́ mi, wọ́n gba fóònù mi, wọ́n gba everything. Farm boot wa, torí customized boot náà ni wọ́n gé. Ah, mo ló tiẹ̀ ti dá lónìí. So ibi tí wọ́n ti ń so ọwọ́ mi pọ̀ náà ni wọ́n ti kó àwọn èèyàn mẹ́rin tó kù jáde, including tractor operator wa. Wọ́n tiẹ̀ ti shoot òun ní apá tiẹ̀, wọ́n ti shoot ẹ̀ ní left hand ẹ̀. Ha, I said this is serious. Mo ṣáà ń gbọ̀n, mo ń bẹ̀ wọ́n pé wọ́n jọ kán ṣáà mú pa mí. So wọ́n tún wá béèrè lọ́wọ́ mi pé ṣó akwai kuɗi, money e dey àbí money no dey? Ah, mo ní, "Ọ̀gá, money e dey." Nínú ìbẹ̀rù, mo ní money e dey, say no problem. Mo ṣáà ṣe so ọwọ́ èmi náà nìyẹn. Bó ṣe ní kí gbogbo àmọ̀rìn lọ nìyẹn. So ní ọjọ́ yẹn, wọ́n tó wá kidnap wa, wọ́n ti kọ́kọ́ kidnap àwọn mẹ́ta kan. So wọ́n kó àwọn mẹ́ta yẹn náà wọnú oko wa ní pẹ̀lú àwọn méjì tí wọ́n kidnap ní inú farm wa yẹn, àfi wá jẹ́ márùn-ún. Wọ́n ṣe gbé àwa márààrún nìyẹn, wọ́n ṣe gbé wa lọ ní ọjọ́ yẹn nìyẹn. La bá rìn lọ inú igbó, inú igbó sínú igbó. Ìgbà tó yá la débi odò ńlá kan lẹ́yìn oko wa yẹn, a ṣe cross ẹ̀ nìyẹn, a cross odò yẹn. Ìgbà tá a débi àpáta kan náà, wọ́n ṣe ní ká jókòó sórí àpáta nìyẹn. Ó wá ní kí n gba fóònù pé òun fẹ́ unlock, pé kí n unlock fóònù mi, pé òun fẹ́ go through fóònù mi. Bó ṣáà ṣe ń go through WhatsApp mi nìyẹn. So ó ṣáà ń béèrè oríṣiríṣi question lọ́wọ́ mi, mo ṣáà ń dá lóhùn. Ibi tí mo ti parọ́ fún náà, mo parọ́ fún kó mọ̀ mọ́ gbogbo àṣírí èèyàn. Bí ó ṣáà ṣe ní kí n pe ẹni tó ní oko nìyẹn. Ah, ok, mo ṣe pé ẹni tó ní oko nìyẹn o, ìyẹn YSJ ní madam yẹn, ẹni tó ń coordinate farm yẹn. Mo ṣe pé madam yẹn, "Madam, wọ́n ti kidnap mi o." Ah, madam fún yẹn dẹ̀ wà loudspeaker. Madam ní kí n má worry, kí n má worry, pé òun máa rán sójà wa, òun máa rán army wa, òun máa rán drone wa, pé wọ́n á rescue wa. Kí ni bandit gbọ́ yẹn sí ní loudspeaker? Bó ṣe gbébọn sí mi lórí nìyẹn. "I go kill you now now, I go kill you and driver now now. Your guy wan send army, your guy wan send police abi? Me, I go kill you now now." Ah, mo ní, "Ọ̀gá, abeg no kill me o." Bí mo ṣe hang up call yẹn nìyẹn. Bí mo ṣe pé woman yẹn padà nìyẹn pé owó làwọn ilé ìfẹ́ o. Woman yẹn ní èlò ni wọ́n fẹ́. Bandits yẹn dá lóhùn fún ara ẹ̀, ó ní 100 million for me, 50 million for tractor operator, ó jẹ́ 150 million. Woman yẹn bá ní kí wọ́n send the account number. Ah, bandits làwọn kì í gba transfer, pé cash làwọn máa ń gbà. Bí woman yẹn ṣe promise wọn nìyẹn pé òun máa gather cash yẹn in 2 to 3 days. Ah, bí wọ́n ṣàṣe hang up call nìyẹn. Immediately bí wọ́n ṣe hang up call yẹn náà ni àwọn bandits yẹn tún adopt bí wọ́n ṣe ní ká dìde nìyẹn. Ó yá, inú gbó máa ṣe rìn lọ́nu gbó nìyẹn, inú gbó sínú gbó, inú gbó sínú gbó. Bá ṣàṣe rìn nìyẹn títí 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 di alẹ́. Ibi tílẹ̀ wá ṣú sí, ibẹ̀ náà la máa sùn. Tá bá ti fẹ́ sùn náà bẹ́ẹ̀, wọ́n á fi okùn so wá lẹ́sẹ̀ àti ọwọ́. So iṣu oníṣu, àgbàdo alágbàdo tí a bá rí lójú ọ̀nà, wọ́n á ní ká harvest ẹ̀, òun ni wọ́n mọ̀ sun fún wa jẹ. Then tá bá ti débi odò náà, wọ́n á fún wa ní omi odò mu, wọ́n á ní ká mu omi níbi odò tá a bá ti rí. So bá ṣàṣe wà ń bẹ̀ nìyẹn títí di ọjọ́ kejì. Gbàtà tó wá lọ lọ́jọ́ kejì náà, bá ṣe dénú oko àwọn boys kan nìyẹn náà, àwọn ọmọ tí fi oko wọn ẹ̀ jìnnà sí ibi farm wa náà. Wọ́n yẹ jí àwọn náà kó nìyẹn. Wọ́n jí àwọn méjì kó nínú àwọn bíi 10 tó ń ṣiṣẹ́ nínú farm yẹn. Àwọn tó ráyè escape escape, but wọ́n ṣáà kidnap àwọn méjì náà bẹ́ẹ̀ la ṣe pé seven ní ọjọ́ kejì náà. So bá ṣáà ṣe continue ìrìn náà nìyẹn, a ṣáà rìn inú gbó, inú gbó sínú gbó, inú gbó sínú gbó títí di ọjọ́ kẹta. Ọjọ́ kẹta yẹn wá bọ́ sí Saturday. So ìgbà tó tún wá di Saturday náà, bí wọ́n ṣàṣe release lady nǹkan nìyẹn láàrin wa tí wọ́n ti kọ́kọ́ kidnap kan tó wọnú oko wa. So wọ́n release lady yẹn, ó dà pé wọ́n san ransom 5 million tí wọ́n. So bọ́n ṣe release lady yẹn tiẹ̀ nìyẹn. Bí lady yẹn ṣe bá tiẹ̀ lọ nìyẹn. Wọ́n release ẹ̀, àwọn mẹ́rin ló tẹ̀lé lọ pẹ̀lú ìbọn. So wọ́n release ẹ̀, wọ́n hand over ẹ̀ fún family ẹ̀. Ìgbà tí àwọn boys yìí wá ń bọ̀ padà, wọ́n tún wá kidnap èèyàn márùn-ún again. While coming back, they kidnap another five set of people, different people. Wọ́n tún wá fi join wa again, ló fi wá pé 11. Wọ́n kidnap five people, so a tún wá pé 11 ní ọjọ́ Saturday yẹn. Wọ́n yé dé báyìí, ó tún yẹ̀ mí gan lẹ́nu pé èé, ẹ release èèyàn kan, ẹ fi kó yẹn márùn bọ̀. Ha, Jesus! Àwọn organized terrorists làwọn ilé. So wọ́n ṣàṣe dé nìyẹn láwá pé 11. Gbà tí wọ́n dé báyẹn, tún kò sí ìrìn nìyẹn o, inú gbó sínú gbó títí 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 di ọjọ́ karùn-ún. Ìgbà tó di ọjọ́ karùn-ún, àwa dé base wọn pẹ̀lú ẹsẹ̀ náà ní, ẹsẹ̀ náà la fi ń rìn o. Kì í ṣe pé wọ́n gbé wa sórí ọ̀kadà àbí mọ́tò. Ẹsẹ̀ náà ní, inú gbó sínú gbó, àpàdé èèyàn kankan. Lẹ́yìn ibì kan tá ti pàdé máa kan nínú oko edú ẹ̀, kódà wọn ò dẹ̀ fọwọ́ kan máa yẹn, wọn kidnap ẹ̀, wọ́n kàn filẹ̀ pé kó mọ ṣiṣẹ́ tiẹ̀ lọ. Bàṣẹ́ àṣe dé base wọn ní ọjọ́ karùn-ún nìyẹn. Gbàtà wá dé base wọn lọ́jọ́ karùn-ún, wọ́n fún mi fún padà pé kí n pe ọ̀gá mi tó promise àwọn lówó. Mo yẹ pé ọ̀gá mi nìyẹn. Bí ọ̀gá mi ṣe block number mi nìyẹn àti nọ́mbà àwọn bandits. So last day tí mo ti gbọ́ látọ̀dọ̀ ọ̀gá mi last nìyẹn. Mo á bẹ̀ wọ́n pé mo ní ìyá. Bí mo ṣe pé ìyá mi nìyẹn pé, "Ìyá o, wọ́n ti jí mi gbé nínú oko madam tí mo ti ń ṣiṣẹ́ o." Bí wọ́n ṣàṣe bẹ̀rẹ̀ negotiation nìyẹn. Láti 100 million, wọ́n reduce ẹ̀ sí 70 million. Driver náà, wọ́n reduce tiẹ̀ náà sí 30 million. Ah, mo lọ́lọ́run, ibo la ti fẹ́ rí 70 million? Mi kì í ṣe ọmọ governor, mi kì í ṣe ọmọ politician. Mọ́ èmi ṣáà ń bẹ̀ wọ́n pé kí wọ́n gba 5 million. Wọ́n láwọn ò gba 5 million, pé owó kí ni ₦5 million? Ah, Ọlọ́run ṣàánú mi, mo ti ṣiṣẹ́ ṣe láyé mi o. Bí wọ́n ṣàṣe ń lọ nìyẹn. Wọ́n ṣáà ní kí mọ́ èmi wá ẹni tó gbọ́ Haúsá tó lè bá wọn interact, tó jẹ́ pé wọ́n máa fi understand ara wọn dáadáa, torí wọn ò fi bẹ́ẹ̀ gbọ́ Haúsá àbí wọn ò fi bẹ́ẹ̀ gbọ́ Yorùbá, wọn ò dẹ̀ gbọ́ English náà. Pidgin tátàtà ni wọ́n gbọ́. So wọ́n ní kí mọ́ èmi wá ẹni tó gbọ́ Haúsá dáadáa kí interaction yẹn kó lè máa flow. So bí a ṣàṣe ń bá gbogbo ẹ̀ lọ nìyẹn títí títí tí lẹ́yìn 7 days, lẹ́yìn week 31 camp wọn. So wọ́n ṣáà padà agree lórí 50 million ransom fún èmi. Then driver yẹn náà, ₦50 million wọ́n padà agree on. Wọ́n ṣàṣe gbé owó mi wá ní ọjọ́ kẹjọ nìyẹn, after 8 days. Then wọ́n tún béèrè àwọn other items náà. Wọ́n béèrè recharge card, paper recharge card 20,000, MTN àti Glo 20,000, Peak milk, Maltina two cartons, Two Android phones, five congo of rice, five congo of beans, Black Bullet, Legend beer. Ìkan tí wọ́n béèrè tí mọ́ èmi gan rà gan lé 600,000, yàtọ̀ sí 50 million cash tí wọ́n gbé wá. Ha, mo lọ́lọ́run ṣọ ṣáàdé kí wọ́n fi mílẹ̀ láyọ̀ àtàláfíà. Wọ́n ṣàgbé mọ́ èmi àtàbúrò mi ṣáà rent mọ́tò wá láti ọ̀dọ̀ wa. Wọ́n ṣàṣe gbé owó yẹn wá fún wọn nìyẹn. Ní ìlú kan tí wọ́n pè ní Ẹ̀gbẹ́ ní Kogi State ni wọ́n gbé ransom yẹn wá. So wọ́n ṣàṣe gbé owó yẹn wá nìyẹn. So ìgbà tí mummy mi wá rí wọn, torí wọ́n rí wọn physically, kì í ṣe pé wọ́n ní kí wọ́n gbówó yẹn síbì kan, wọ́n ríra wọn physically, wọ́n exchange owó yẹn, wọ́n gbé fún wọn. So mummy mi wá béèrè pé ọmọ tàwọn náà ń kọ́? Ìgbà tẹ́ ti gbà nǹkan tẹ́ fẹ́ gbà, wọ́n ní ara mi ò yá, pé mi ò strong, pé ó ti rẹ̀ mí, pé mi lè rìn, pé ọjọ́ kejì wọ́n máa gbé mi jáde. Ah, mummy mi ní okay, kò sí wàhálà. Bí mummy mi ṣàṣe lọ ni àwọn náà bá tí wọ́n lọ. Ìgbà tó wá di ọjọ́ kejì, which is the ninth day tó yẹ kán release mi, second in command, Bòròrójò ló ń jẹ́ ń tiẹ̀, ìyẹn tí wá bá mi, torí yẹn wà friendly somehow tiẹ̀, kò fi bẹ́ẹ̀ burú. Ó ti wá bá mi pé, "Manager, ah, àwọn èèyàn rẹ ti gbé
owó wá.
Owó wá o, pé ìwọ ń lọlé lónìí o." Ah, inú mi ti dùn. Àwọn tó kù náà ti ń kí mi pé kú oríire, pé ìwọ ti ń lọ ilé o. Kí ni ọ̀gá wọn máa jí fún báyìí? Ọ̀gá wọn, Sídí lórúkọ ẹ̀, kí ló máa jí fún? Ah, wọ́n ní, "Manager, your money no complete o." Ah, mo ní, "Wá ọ̀gá, ṣé 50 million no complete ni?" Ó ní rárá. Ó ní, "My money remain 50 million 5 million." Ah!
Ah.
Ọ̀gá, ṣebí my people just bring 50 million, which one be 55 million again? Ó ní kí n gbẹ́nu mi sọ̀rọ̀, ó ní kí n gbàgbé 50 million tá a ti san, pé ká lọ mú 50 million 5 million míì wá, pé 70 million yẹn gẹ́gẹ́ lòún fẹ́ gbà. Ah, hey, mo ní mo ti dáràn. Ibo la ti fẹ́ rí? Ah, ní nǹkan kan, à ń struggle, ẹjọ́ ẹ̀ ṣàánú wa. 50 million yẹn gan mọ́ èmi lọ yá ni, wọ́n ta àwọn dúkìá wa kọ̀ọ̀kan ni, kò sí gbèsè ẹ̀ sì wà ńlẹ̀, ẹjọ́ ẹ̀ ṣàánú wa. Mo ní rárá. Mo ṣáà ṣe wà ń bẹ̀ nìyẹn títí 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 di ọjọ́ 10. Ìgbà tó di ọjọ́ 10 náà, bọ́n ṣe bẹ̀rẹ̀ lórí ti driver nìyẹn. Wọ́n ní driver, àwọn ò gbọ́ kankan látọ̀dọ̀ àwọn family tiẹ̀, kí ló ṣẹlẹ̀? Bí wọ́n ṣàṣe pé family driver nìyẹn. Àwọn family driver ní 3.5 million làwọn rí gather ní àtijọ́ ẹ̀, pé kò sí owó, pé kò sí nǹkan kan pẹ̀lú bí country wa ṣe rí. Ah, bandit lòun ò lè gba 3.5 million, pé kò sí kan tóun fẹ́ fi 3.5 million ṣe. Eré ni, àwàdà ni. Ìkan tí àwọn family driver operator yẹn, ìkan tó tẹ̀ tún fi bọ̀rọ̀ jẹ́ ni wípé ó ní nǹkan tí wọ́n bá fẹ́ ṣe fún ni wọ́n ṣe fún o, pé àwọn ò ní ju bẹ́ẹ̀ yẹn lọ. Ah, kí ni bandit gbọ́ yẹn fún báyìí? Bó ṣe gbébọn fún tractor operator nìyẹn o. Bó ṣe gbébọn fún láyà nìyẹn o. Pa! Wọ́n tún fún ní mí níkù náà lẹ́gbẹ̀ẹ́ mi. Mo dẹ̀ ń tọ̀ sára sà, mo dẹ̀ ń tọ̀ sára, mo dẹ̀ ń gbọ̀n, jìnnìjìnnì mú mi. Mo ṣe pa driver nìyẹn o. Mo ṣe ní ká gbé òkú ẹ̀ nìyẹn. Èmi àti àwọn boys tí fi yẹn náà, mo ṣe ní ká gbé òkú ẹ̀ nìyẹn, pé ká lọ jù dànù. Ó gbébọn tẹ̀lé mi. Adébìkan ní ká ju òkú ẹ̀ kalẹ̀. Bá ṣe padà nìyẹn. Ah, mo ní yes, ibi tèmi náà kú sí lélẹ̀. Mo lọ́lọ́run jọ, mo ṣáà finú bí Ọlọ́run pé jẹ́ n ráàánú gbà, mọ́ jẹ́ n kú sínú igbó yìí, torí tí wọ́n bá ti lè pààyàn sí ibẹ̀, kò sí pé wọ́n ń gbé òkú ẹ̀ àtòkú àtàlàyé ẹ̀ ní rìn kankan. Bá ṣáà ṣe padà nìyẹn. Wọ́n ní ká padà síbi tá a jókòó sí. Ha, mo ṣáà ń gbọ̀n, mi ò get ara mi mọ́, gbogbo system mi ti dàrú. Wọ́n pààyàn lẹ́gbẹ̀ẹ́ mi, kí n tún lọ jòkó ẹ̀ dànù. Ah, ṣe inú gbogbo àwọn boys ẹ̀ tó kú náà dùn, ṣe ni wọ́n yìnbọn sóko, "Ẹ driver ya mutu, driver ya mutu." Inú wọn dùn. Ha, ẹ pààyàn, inú yín náà ń dùn. Ha, mo lọ irú country wo ni mo wá wá? Ìwọ lọ, irú ayé wo ni mo wá? Mo ṣáà sun ẹkún, sun ẹkún, sun ẹkún, bẹ̀ wọ́n, bẹ̀ wọ́n. So bí wọ́n ṣáà ṣe continue negotiation pẹ̀lú àwa tó kù nìyẹn. So àwọn victim tó kù tá a wà ń bẹ̀, àwọn tó san 20 million, àwọn tó san 5 million, ó tiẹ̀ ní pásítọ̀ àtìyàwó wọn kan, 20 million làwọn san, 10 10 million ọkọ àtìyàwó. Àwọn kan san 5 million. Àwọn ọmọ tí fìyẹn tí wọ́n san 4 million pẹ̀lú bàjáàjì ẹyọ kan. So àwọn míì náà san 3 million. Kálukú ṣáà sanwó títí tí wọ́n fi bail wọn out. Èmi tí mo san highest money gan, wọn fi mí lẹ̀. After day 22 nínú igbó yẹn, torí ìgbà tá tó wá wà ń bẹ̀ gan, oúnjẹ tó wá change. Rice wọ́n wá sè fún wa ìgbà tá a wà ní base wọn, rice kò sí yọ̀, kò sí Maggi.
Kò sí epo, kò sí nǹkan kan, white rice nìkan, uncooked rice, poorly cooked rice. Wọ́n á ṣáà sè rádaràda, wọ́n á ṣáà kó fún wa, wọ́n á dà sínú nylon, wọ́n á ní ká mọ̀ jẹ. Ẹgbàá gan, wọ́n á tún fi nà wá, ó yá yá, chop chop chop. Ah, láì ṣe ẹlẹ́dẹ̀ àbí àbádìyẹ. Ha, mo lọ́lọ́run jọ̀ọ́, ṣàánú mi o. Bá ṣáà ṣe ń jẹun nìyẹn. Then omi 1 litre náà ní èdè ni wọ́n máa ń fún wa mu. Wọ́n á ní kí gbogbo wa pín. Ẹ̀kan lójúmọ́ là ń jẹun, ẹ̀kan lójúmọ́ náà là ń mu omi. Ah, lọ́lọ́run, ilé ayé ti sú mi, mo ti rù. Ó ṣáà di day 22, ó wá kú èmi nìkan ní base wọn. Kó tó di day 22 yẹn, ó fún mi countdown 5 days, torí mọ́ èmi ti wà hospitalized nígbà yẹn. Out of fear and the prayer tí wọ́n ń fún wọn, mọ́ èmi ti wà hospitalized. So mọ́ èmi ò rí wọn bá sọ̀rọ̀ mọ́, wọn rí mọ́ èmi bá sọ̀rọ̀ mọ́. So wọ́n believe pé bí a ti ń plan àbá a ti ń afẹ́mọ́ wine àwọn. So bó ṣe fún mi countdown 5 days nìyẹn, pé lẹ́yìn 5 days o, tóun ò bá ti lè gbọ́ látọ̀dọ̀ àwọn family mi mọ́, tóun máa pa mí dànù sínú igbó ni o. Ah, mo lọ́lọ́run jọ. Mo ṣáà ṣe try láti pe àbúrò mi nìyẹn. Bí ó ṣáà lè pa àbúrò mi nìyẹn pé, "Alpha, kí ni update nípa owó báyìí?" Àbúrò mi ní 2 million làwọn sì rí látijọ́ yìí, pé kò síbi táwọn ti fẹ́ rí ₦5 million o, ₦55 million o. Ah, mo ló ga o. Mo ṣáà ní ẹ ṣáà mọ́ bá mi gbàdúrà kí àwọn people mọ́ ń pa mí sínú igbó. So nǹkan kan wá ṣẹlẹ̀ kó tó di fifth day, ọjọ́ tó count down fún mi yẹn. Bó ṣe ní kí Bòròró Joe, second in command, àti bọ̀bọ́ kan tó ń pè ní Abdullahi lára àwọn ọmọọṣẹ́ náà, bó ṣe ní kí wọ́n gbé mi nìyẹn pẹ̀lú ọ̀kadà. Mi ṣáà mọ ibi tí wọ́n gbé mi lọ ní òru ọjọ́ yẹn. Ọjọ́ yẹn wá ní last day tí mo rí àwọn set tó kidnap mi. A ṣáà ń lọ lórí ọ̀kadà gbúrúrú lóru. A ṣáà rìn fún mi tí ẹ mọ mi ì lè mo ṣá mi ì tí ẹ lè mi ì lè sọ exact time tá a fi wà lórí ọ̀kadà yẹn. A ṣáà lọ lórí ọ̀kadà, a ṣáà ń lọ gbúrúrú títí títí títí. Ìgbà tó yá, wá débì kan, wọ́n kọ́ bẹ́ẹ̀ bí huts, àwọn small small hut, àwọn agboolé kéékèèké yẹn. Tí wọ́n ṣáà kọ́ bíbẹ̀ yẹn bákan bákan. So wọ́n tún tan generator náà bẹ́ẹ̀. Bandit tẹ̀ tún lo generator Nàìjíríà nítorí yẹn rí. A ṣáà débẹ̀, wọ́n ṣáà hand over mi fún àwọn new group. Gbogbo wọn náà ló kó ìbọn dání. Ah, mo ṣáà gbọ̀n pé Ọlọ́run jọ̀ọ́, má jẹ́ kó pa mí síbí o. Wọ́n ṣáà hand over mi. Àwọn boys tó kù yẹn, bí àwọn ṣe lọ́n tí wọ́n nìyẹn. So bí wọ́n ṣe hand over mi fún àwọn yẹn, àwọn yẹn náà sọ fúnra wọ́n, ṣáà sọ èdè síra wọn, wọ́n ṣáà gbé mi lọ ibi tí wọ́n máa ń keep àwọn victim tí wọ́n sí. Wọ́n ti níbi cell tí wọ́n máa ń kó àwọn victim tí wọ́n sí. So bí wọ́n ṣe gbé mi nìyẹn, wọ́n ṣe fọ̀kadà gbé mi nìyẹn, wọ́n ṣe gbé mi lọ orí òkè kan nìyẹn. So bí wọ́n ṣe dé orí òkè yẹn báyìí, wọ́n hand over mi fún guide tó wà ń bẹ̀. So guide yẹn ló wá. Bí mo ṣe débẹ̀, àwọn méjì mo bá ń bẹ̀, àwọn victim méjì, wọ́n ti sùn sílẹ̀, wọ́n ti chain wọn pẹ̀lú handcuff lọ́wọ́. Wọ́n ṣàṣe chain èmi náà mọ́lẹ̀ nìyẹn. Wọ́n nà mí náà, wọ́n kọ́kọ́ nà mí náà, wọ́n nà mí dáadáa. Ah, mo ṣáà ń bẹ̀ wọ́n pé, "Ọ̀gá, ẹ jọ̀ọ́," pé màá sanwó yín. Wọ́n ṣàṣe join èmi náà nìyẹn. Wọ́n fi chain sí mi lẹ́sẹ̀, wọ́n fi handcuff sí mi ní ọwọ́. Ah, mo ṣàṣe wà ń bẹ̀ nìyẹn. Ìyẹn ó ti bọ́. Bó ṣe di ọjọ́ kejì nìyẹn, ó ti bọ́ sí day 23 nínú igbó. So bí mo ṣe jí, bí àwọn group bandit yìí ṣe wá nìyẹn. Wọ́n á tún wá ń béèrè, wọ́n ní owó tèmi ti san tẹ́lẹ̀, pé other group ni mo sanwó fún, pé group tàwọn, pé 20 million làwọn fẹ́ gbà. Ah, 20 million again! Wọ́n ṣe fún mi ní fóònù yẹn. Ó ti ní fóònù tí wọ́n fi máa ń pe àwọn kidnap victims. Bí mo ṣe pé mọ́ èmi nìyẹn pé wọ́n ti transfer mi wá ní group o, pé 20 million làwọn ilé tún béèrè. Ha, mọ́ èmi ni pé àwọn mọ̀ wá dáràn báyìí. Mo ṣáà ní kún yí, wọ́n ṣáà mọ̀ gbàdúrà pé kọ́lọ́n jẹ́ kí wọ́n reduce owó yẹn. Wọ́n ti reduce ẹ̀ síbi 3 or 5 million, pé àṣẹ̀ṣẹ̀ lè rí yá rí gádà o through help àwọn èèyàn. Bí àṣàṣe wà ń bẹ̀ nìyẹn. Ìkan tó tiẹ̀ tí wàá mọ̀ ṣẹlẹ̀ níbi bẹ́ẹ̀, jet fighter mọ́ wá síbẹ̀ yẹn. Ha, Nigeria jet fighter, ó máa wá ní ọwọ́ ọ̀sán, ó máa wá bẹ̀ tá a mọ̀ spray. So tó bá ti ń bọ̀ bẹ́ẹ̀ yẹn, wọ́n á ti gbọ́ sound ẹ̀, wọ́n á ní gírígí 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 ni wọ́n máa ń pè ní Haúsá. Wọ́n á ní gírígí e don come, gírígí e don come. Gbogbo wọn máa sá lọ, wọ́n á sá, wọ́n á gbébọn wọn dání, wọ́n á sá, wọ́n á fi àwa kalẹ̀. So ìyẹn náà kàn máa ń shoot randomly nínú igbó náà ni. Ah, Hey! Ẹ̀rù tún bà mí lọ́tọ̀ pé bàbá tí àwọn méjì tí mo dẹ̀ bá ń bẹ̀, wọ́n ti sọ fún mi pé jet máa ń wá bẹ̀. Ah, wọ́n nígbà míì jet méjì gan máa ń wá táwọn shoot ni. Mo ní ṣé kò pààyàn kankan rí inú wọn? Wọ́n ní jet yẹn ò pààyàn kankan rí, pé ó ṣàmọ́ yìnbọn sí inú igbó náà ni. Ah, hey, mo lọ́lọ́ ǹjọ́ o, mọ̀jẹ̀ tí ń kúkú jet o, táwọn bandits ò bá pa mí, kí jet mọ́ tún pa mí o. Ah, mo ṣáà ń gbàdúrà, mo ṣáà ń bínú bí Ọlọ́run. Brrrr, brrrr, ah, bó ṣe máa, at least ó máa wá ní ẹ̀mẹ́ta àbí ẹ̀ẹ̀mejì ní àárín ọ̀sẹ̀ tá tún ṣe operation, wọ́n á tún lọ. Mo ṣá trust mo fi wà ń bẹ̀ bó ṣe ń operate nìyẹn. Ah, mo lọ́ Ọlọ́run jọ̀ọ́ ṣàṣàánú mi, má jẹ́ n kú sí inú igbó yìí. So ìgbà tó wá di bíi day 30, day 28, wọn ò pọ̀ mọ́, wọn ò fi bẹ́ẹ̀ wá síbi bẹ́ẹ̀ mọ́. So wọ́n lọ fún operation míì. Bí ẹ gbọ́ nípa operation church kan ní Èrùkú ní Kwara State tí wọ́n lọ kidnap àwọn 38 people. Àwọn group tó kidnap mi, àwọn second group yìí ló lọ ṣiṣẹ́ yẹn ní Kwara State. Wọ́n ṣe lọ nìyẹn. Ó wá di day 30, yes, mo rántí day 30, wọ́n ṣe kó àwọn èèyàn dé nìyẹn pẹ̀lú ọ̀kadà. Aṣáà rí i pé ọ̀kadà pọ̀ ní òru ọjọ́ yẹn. Prrrr, ọ̀kadà ṣáà dé, aṣáà gbọ́ tí àwọn èèyàn ń sunkún bọ̀. Ah, mo ní kí ló lè ṣẹlẹ̀? Èmi àti bàbá tajọ wà, mo ṣáà ní kí ló lè ṣẹlẹ̀? Bí wọ́n ti ń kó àwọn èèyàn bọ̀ sórí òkè nìyẹn o. Ló bá di àwọn ìyá àgbàlagbà, ọmọdé, ọkùnrin, obìnrin, wọ́n ṣáà ń bẹ Ọlọ́run, ẹ Ọlọ́run orí òkè, Ọlọ́run CAC, gbà wá o, wọ́n ti jí wa gbé o, ṣàánú fún wa o, má jẹ́ kú sínú igbó. Ah, 38 women, both children and adults, wọn ti ẹ̀ kí ẹ̀. So lady kan tó súnmọ́ mi ló wá ń ṣàlàyé fún mi pé àwọn wà ní church ní ìrọ̀lẹ́ ọjọ́ yẹn ni o, pé àwọn ń ṣe night, báwọn ṣe ń pe kí Praise night lọ́wọ́ ni.
Night vigil.
Ní àwọn people yìí dé o, wọ́n kàn ṣáà yìnbọn nu church ni, pé wọ́n pa àwọn èèyàn kan gan, àwọn tó ráyè escape, pé àwọn tí wọ́n rí kó lélẹ̀. Ah, mo ló ga o. Wọ́n ṣáà wà ń bẹ̀. Ìgbà tó di ọjọ́ kejì, wọ́n bá bẹ̀rẹ̀ negotiation tí wọ́n ní hundred hundred million, hundred hundred million. Àwọn ìyá yẹn ní kí wọ́n pa wọ́n gan pé wọ́n ibo làwọn ti fẹ́ rí hundred hundred million, pé 1 million gan àwọn ò lè rí. Kí n ṣáà mọ́ fà ọ̀rọ̀ ọ̀gùn ṣá. Lẹ́yìn 36 day tí wọ́n lò núgbó yẹn, bí wọ́n ṣe wá kó wọn nìyẹn lọ́sàn kan òru kan, wọ́n ṣe kó gbogbo wọn lọ nìyẹn again. Ah, tọ́ mi ìmọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ìgbà tó yá, day 36, ó tún wá bọ́ sí day 37, ọjọ́ kejì ọjọ́ tó ń release wọn. So àwọn kọ̀ọ̀kan nínú wọn wá dé padà. So wọ́n wá gist errand boy yẹn ní nǹkan tó ṣẹlẹ̀ and every other thing. So bọ̀bọ̀ guide yẹn ló wá ń já wa sí wípé Kwara State government ló san ransom àwọn yẹn, pé 350 million ní Kwara State governor san fún government san fún ransom àwọn yẹn. Ah, hey, mo ló mọ̀ lágbára ní country tá a wà yìí náà. Ṣe bí case àwọn yẹn ṣáà ṣe lọ nìyẹn. Mo ní kí wọ́n ti release àwa náà, ìgbà tí wọ́n ti gba adúrú owó yìí, wọ́n release àwa náà o. Bí àwa mẹ́tẹ̀ẹ̀ta tá a kù nìyẹn, bá ṣàṣe wà ń bẹ̀ nìyẹn. Ìgbà tó yá wá di ọjọ́ kejì, which is day 38, bí lára àwọn bandits yẹn ṣe wá bá mi nìyẹn. Wọ́n pe bọ̀bọ́ yẹn ní Farouk. Bó ṣe wá bá mi nìyẹn, ó ní, "Manager, you wan go house àbí?" Mo ní, "Yes, I wan go house. May you help me, oga, abeg. I wan die for here torí mo ti gbẹ tán, kò sí nǹkan kan mọ́ lára mi." Ah, mo ní, "I wan go house, oga, abeg." Ah, wá ní, "Okay, call your mama, make you bring 2 million. If you bring 2 million today, I go release you tomorrow." Ah, mo lọ́lọ́run jọ o. Bó ṣe fún mi fóònù yẹn, mo yẹ pé mọ́ èmi nìyẹn. Mo ní mọ́ èmi o, lára àwọn bandit yìí ti wá bá mi pé òun máa release mi tí n bá mú ₦2 million wá. Ọjọ́ yẹn bọ́ sí ọjọ́ Tuesday. So bí mo ṣe pé mọ́ èmi nìyẹn, mọ́ èmi ní 2 million. Ah, wọ́n ní ṣó máa release mi ṣá, torí àwọn ò ní 2 million lọ́wọ́ báyìí, àwọn ṣẹ̀ṣẹ̀ máa lọ wábi yá ní o. Ah, àṣà tó béèrè lọ́wọ́ ẹ̀, ó lóun máa release mi. Mo ní kò sí wàhálà. Bí ó ṣàṣe di ọjọ́ Friday nìyẹn, mọ́ èmi wá promise wọn ní ọjọ́ Friday. Bí ó ṣàṣe di ọjọ́ Friday nìyẹn, mọ́ èmi ní àwọn ti rí ₦2 million yẹn yá, pé ìlú wo ni káwọn gbé wá. Ó ní kò need, bóun ti gba POS agency ẹnìkan, POS account èèyàn kan tí wọ́n lè ṣe transfer yẹn sí. So bí ó ṣàṣe fún mi fóònù ẹ̀ nìyẹn pé kí n forward account number yẹn sí mọ́ mi. Mo ṣe forward Account number yẹn sí mummy mi nìyẹn. Mummy mi wá ṣe transfer ₦2 million yẹn sí wọn. So after some minutes, bọ̀bọ́ yẹn wá pe POS agent yẹn pé ṣó ti rówó náà. Ó lóun ti rí i pé kò sí wàhálà. So bí wọ́n ṣe lọ lọ́jọ́ yẹn nìyẹn, àwọn méjì wọ́n ṣàfihàn àǹbọ̀ yẹn sí wa, bọ̀bọ́ guide yẹn. Tó bí wọ́n ṣe lọ nìyẹn, ó wá di alẹ́ pátápátá kán tó dé. Wọ́n ṣe wá dé padà nìyẹn, ó wá bá mi, ó padà wá sókè, ó ní, "Manager, I don collect your money, say tomorrow you dey go house." Ah, mo lọ́lọ́run ṣe o. So ẹ ṣáà mọ̀ jẹ́ fọ̀rọ̀ ogun. Bó ṣáà ṣe di ọjọ́ kejì nìyẹn, ó ti bọ́ sí day 39, which is ọjọ́ Saturday. Mi ò rí bọ̀bọ̀ ẹ̀ kó wá gbé mi lọlé. Ha, mo ní ṣe ìṣe pé eléyìí náà ti wá scam wa báyìí. Ó tún gba ₦2 million, ó lọ́jọ́ kejì wá release mi rí títí títí ìrọ̀lẹ́. Ó wá dìrọ̀lẹ́ pátápátá, ilẹ̀ ti ṣú. Mo ṣe wá wá lọ́jọ́ Saturday yẹn nìyẹn. Ha, kò wá gún òkè wá síbi tá a wà, ó dúró sí downstairs. Bó ṣe pé errand boy yẹn wá nìyẹn, òun àti errand boy yẹn ṣáà sọ̀rọ̀, mí ìmọ̀ nǹkan tó ń sọ. Ó ṣáà a ṣáà rí pé wọ́n jọ sọ̀rọ̀. Ìgbà tó yá ní errand boy yẹn wá gùn kẹ̀ wá padà. Bọ̀bọ́ yẹn ló wá sọ fún wa ní nǹkan tó ṣẹlẹ̀. Ó ní nínú ₦2 million tí a send sí wọn, tí a send sí wọn yẹn, ó ní ₦15,000 ní ọ̀gá òun kó fún òun o. Ha, ₦15,000 out of ₦2 million! A ní kí ló dé tó ṣe báyìí náà? Bí bọ̀bọ́ yẹn ṣáà ṣe bínú nìyẹn pé òun ò bá wọn ṣiṣẹ́ mọ́ o, pé òun lọ lé bàbá òun, pé irú iṣẹ́ rádaràda wo nìyẹn? Nínú ₦2 million, wọ́n fún ₦15,000. Ah, bí ó ṣàṣe bínú nìyẹn. A ṣáà bẹ̀ pé kó mọ́ tí ì lọ, torí àmọ́ èèyàn míì tí wọ́n lè gbé wá tí ó lè fi replace ẹ̀, torí bọ̀bọ̀ errand boy yẹn ó sì nice díẹ̀, kò fi bẹ́ẹ̀ burú, kò fi bẹ́ẹ̀ mọ̀ nà wá tó dà, ó tún wọ́n bá wa ṣàwàdà lẹ́kọ̀ọ̀kan gan. Ah, a ṣáà bẹ̀ pé kó má bínú, kó ní sùúrù fún wa. Bó ṣáà dúró di Sunday. Ìgbà tó dìrọ̀lẹ́ Sunday, ó wá pe bọ̀bọ̀ tó gba ₦2 million transfer yẹn pé kó wá replace òun, pé òun ti ń lọlé bàbá òun. Ìyẹn ló ń bọ̀, pé òun dáná lọ́wọ́. Ó lóun ò lè dúró, pé tí ò bá ti wá, pé òun lọ nìyẹn. Ah, eré ní àwàdà ni. Bó ṣe gbébọn yẹn nìyẹn, ó gbébọn yẹn, ó gbàṣọ ẹ̀, bó ṣe lọ nìyẹn o. Ah, ó ju kọ́kọ́rọ́ chain àti handcuff tí wọ́n ti dè wá, ó jù kalẹ̀. Bí ó ṣe bínú lọ nìyẹn. Ah, eré ní àwàdà ni. Bí bọ́bọ́ ẹ̀ ṣe lọ nìyẹn o. Bàbá tó wá wà lẹ́gbẹ̀ẹ́ mi àti bọ̀bọ́ Haúsá ẹlẹ́kẹta wa yẹn, bá ṣe sọ fún ara wa ni, ah, àní bàbá eléyìí tí ò sí anybody mọ́ ní ọ̀dọ̀ wa yìí, opportunity lélẹ̀ fún wa láti jápa o. Bí àwọn mẹ́tẹ̀ẹ̀ta ṣe cooperate ní àṣà struggle, torí ibi tí bọ̀bọ́ yẹn dẹ̀ ń sùn sí kò jìnnà sí, kò fi bẹ́ẹ̀ jìnnà sọ́dọ̀ wa. Àṣà struggle, mo nawọ́, àfi mú key. Bá ṣe mú key nìyẹn o. Àwọn lock chain ẹsẹ̀ wa, àwọn lock handcuff ọwọ́ wa, torí ọwọ́ kọ̀ọ̀kan ni wọ́n fi handcuff sí. Bá ṣe unlock ara wa nìyẹn o. Ló bá dinú gbó púrúpùrú púrúpùrú púrú ní alẹ́ Sunday. Then luckily fún wa, òṣùpá wà. Bí a ṣe ń rìn nìyẹn nínú gbó ní alẹ́ ọjọ́ yẹn. So direction òṣùpá yẹn la ṣàfihàn rìn. Bá ṣe ń rìn inú gbó nìyẹn, a ṣáà rìn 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 tí ò sí bàtà lẹ́sẹ̀ wa. Ègún tó gún wa ní ẹsẹ̀, igi lójú ọ̀nà oríṣiríṣi. So níbi bẹ́ẹ̀ bá ṣe ń rìn lọ náà, à ń gbọ́ wọn àwọn èèyàn táwọn èèyàn tó àmọ́ sọ èdè Fúlàní wọn yẹn nínú igbó. Àtúkọ̀ tiẹ̀, àgbóhun ajá, àgbóhun ẹranko, adìyẹ, nǹkan kan. Àṣà ń kọ́ tinú igbó. Ibi tá a bá ti gbọ́ ohun àwọn èèyàn yẹn, àtúkọ̀ tẹ̀. Bá ṣáà ṣe wà nìyẹn, bá ṣáà ṣe move nìyẹn títí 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 tí àárọ̀ Monday fi mọ́. Ah, àjá síbì kankan. Ìgbà tó wá di àárọ̀ Monday yẹn, ilẹ̀ ti ń ṣú díẹ̀díẹ̀, àwa fi bẹ́ẹ̀ ríran. A ṣáà relax sí ibì kan títí di ìgbà tílẹ̀ fi mọ́ ní àárọ̀ Monday yẹn. Ìgbà tílẹ̀ wá ti ń mọ́ díẹ̀díẹ̀, bá ṣe tó kò sí rìn nìyẹn o. A ṣáà rìn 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 rìn. Omi odò tá a bá ti rí lójú ọ̀nà, òun la máa ń mu. Ààrẹ kankan, àbáyàn kankan pàdé lẹ́yìn àwọn màálù kan tá a rí látọ̀kan. Tó bá ṣe rí wọn látọ̀kan, àti cut ibẹ̀ yẹn kúrò, àtún divert sínú igbó mi. Bá ṣáà ṣe rìn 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 nìyẹn títí di ìrọ̀lẹ́ Monday, àjá sílùú kankan. Ah, nínú òrùn burúkú. Ah, mo ló lóhùn, mo tún já regret pé a sá kúrò lọ́dọ̀ àwọn bandits. Ah, bàbá ní Ọlọ́run ní já regret. Mo lọ́lọ́run jọ. Àṣà ń lọ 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 títí títí tílẹ̀ fi ṣú ní ọjọ́ Monday yẹn. Ìgbà tílẹ̀ ṣú, àrí abẹ́ ibì kan, àṣà relax síbẹ̀. Ibẹ̀ la ṣáà relax sí, àlè sùn náà.
Òtútù, ẹ̀fọn nínú igbó. A ṣáà wà ń bẹ̀ títí di ọjọ́ Tuesday. Gbà tílẹ̀ mọ́ lọ́jọ́ Tuesday, bàbá tó tiẹ̀ wà pẹ̀lú wa lóhùn ò lè rìn mọ́, pé ẹsẹ̀ ti ń dùn ún. Ah, bàbá, a máa rìn o, kí la fẹ́ mọ dúró ṣe ń bì? Kò sóúnjẹ, kò sí nǹkan kan. Bàbá ló ti rí àwọn bá ṣáà ṣe wági fún bàbá nìyẹn. A ṣáà rìn lọ slow and steady, slow and steady. A ṣáà rìn títí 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 di Tuesday morning. Ilẹ̀ ti mọ́ dáadáa. Bá ṣe rí odò ńlá kan nìyẹn. A ṣáà cross odò yẹn, amómi a relax díẹ̀ bí odò yẹn. A ṣáà ṣe cross nìyẹn. A ṣáà rìn lọ, a ṣáà rìn lọ, a ṣáà rìn lọ títí a wá dé farmland kan, open field ní. Ó wà obvious pé wọ́n ń ṣiṣẹ́ nínú oko yẹn. Then track ọ̀kadà wà nínú oko yẹn tí ó wà glaring pé ọ̀kadà ń gbabẹ̀ time to time. Bá ṣáà ṣe trace ọ̀kadà yẹn nìyẹn. Àní ibi tí ọ̀kadà yìí bá já sí, at least ajá síbi kan, either ilé èèyàn kan àbí oko èèyàn kan ṣáà la já sí. Bó dẹ̀ jọ́dọ̀ àwọn bandit yẹn náà la padà lọ já sí ni. Tọ́ a gbà pé kádàrá ti wà nìyẹn. Bá ṣáà ṣe continue movement nìyẹn. A ṣáà rìn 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 rìn. Ìgbà tó yá, wá rí èéfín lọ́ọ̀kan from distance. Àárín èéfín, ah, àwa ní ibo lè fi eléyìí tí ń bọ̀ nínú oko yẹn. Bá ṣáà ṣe trace èéfín yẹn nìyẹn. Bá ṣe rí àwọn èèyàn ní inú oko nìyẹn o, ní abẹ́ igi, wọ́n ń se oúnjẹ lọ́wọ́ ni. Ah, bá ṣe súnmọ́ bẹ́ẹ̀ nìyẹn, àwa kúnlẹ̀ látọ̀kan. Luckily fún wa, wọn kì í ṣe bandits, àwọn olóko ni, they are farmers tí wọ́n harvest oko ẹ̀wà wọn lọ́wọ́.
Ìlú wo nìyẹn? Ìlú wo nìyẹn?
Ah, a ti bọ́ sí Kogi State. So àwa béèrè lọ́wọ́ bàbá yẹn pé ìlú wo la wà yìí?
Ẹ má bínú, network wọn ní Nàìjíríà yẹn bó ṣe máa ń ṣe nìyẹn.
Bàbá yẹn ní Kogi State la wà ní.
Ẹ jẹ́ àfún ní time because, ah, story ilé tún ó tún lé o. Mọ́gbọ́n láwọn àgbọ̀ ẹ mọ́ o, tó bá ń gbọ́ wa. But meanwhile, kó yóò tó padà dé, a ti gbọ́ ti last week.
Ní pé ìlú tó súnmọ́ àwọn ní Ìsanlú Ẹ̀sà ní Kogi State. Ah, bí bàbá ṣe kọ́kọ́ bu oúnjẹ fún wa nìyẹn. Ah, mo ń gbọ́.
A ti ń gbọ́, a ti ń gbọ́, go ahead.
Jápá kan náà sir. Ok, so bí bàbá ṣàṣe bu oúnjẹ fún wa nìyẹn o. Wọ́n fún wa lómi, wọ́n ní carry last day. Ah, inú mi ti ẹ̀ dùn pé finally a ti bọ́ o. Bí bàbá ṣe pe ọmọ ẹ̀ kan wá láti gbòòrò nìyẹn. So not quite long, bọ́mọ ẹ̀ ṣe gbé ọ̀kadà dé nìyẹn, bó ṣe gbé àwa mẹ́tẹ̀ẹ̀ta nìyẹn, bó ṣe gbé wa lọ ìlú yẹn nìyẹn, Ìsanlú Ẹ̀sà. So bá ṣe ń lọ púrúrúrú, ah, igbó sínú igbó náà la tún pàdé. Mo ní ṣe jẹ́ pé wọ́n fẹ́ lọ dá wa padà sí ibi tá a ti ń bọ̀ báyìí bọ̀. Mo ṣáà fọkàn kan gbé gbogbo wa ṣáà fọkàn kan gbé pé Ọlọ́run ní jẹ́. So ìgbà tó yá, àwa ń rí ilé, à ń rí ní new site. Ah, mo lọ́lọ́run ṣe o. À ń pàdé àwọn èèyàn táwọn èèyàn lọ ní oko. Mo lọ́lọ́run ṣe pé a ti ń dé ìgboro. Ah, ìgbà tó yá, a ṣáà wọnú ìlú, inú ìlú yẹn na one kind village sef like that. So bá ṣe débẹ̀ náà ni àwọn ará àdúgbò, àwọn aráàlú ti ń jáde sí wa pé ibo lẹ ti wá, ibo lẹ ti ń bọ̀, torí bí wèrè mo ṣe rí àwọn mẹ́tẹ̀ẹ̀ta, bí wèrè, bí ẹni tó ti ya wèrè fún bí 20 years. Irun mi ti kún, mo ti, ah, Jesus. Ẹ̀yin aráalé, ẹ lè lọ wo profile mi, mo ti rí bí wèrè, bí ẹni tó ti ya wèrè fún bí almost 20 years. So àwọn ọmọ kéékèèké gan tó rí wa gan kàn bú sẹ́kún ni pé àwọn òwò lè, ah, mi ì mọ̀ bí mo ṣe rí, mi ì mọ̀ pé mo ti worst tó yẹn. So bí aṣáṣe ń bọ́lẹ̀ náà ni, fortunately fún wa, army base wà ní ìlú yẹn. Bí wọ́n ṣe kó wa lọ ọ̀dọ̀ àwọn army nìyẹn. Ah, àwọn army kí wa, wọ́n ní welcome, kíní kan kíní kan o. So bí àwọn army yẹn ṣe, ọ̀gá wọn tó jẹ́ major ńbẹ̀, bó ṣe interview mi nìyẹn pé kí ló ṣẹlẹ̀, báwọn ṣe gbé wa, báwọn la ṣe escape nǹkan kan. Mo ṣáà explain everything fún wọn, iye tá a san, iye ọjọ́ tí mo lò ń bẹ̀. So lẹ́yìn yẹn, that is day 42, 42 days nínú igbó yẹn, 42 days tí mo lò nínú igbó yẹn nìyẹn tá fi escape. So bí àwọn army yẹn ṣáà ṣe contact ara wọn nìyẹn ní Èkìtì State náà. Wọ́n ṣáà ṣe gbé wa láti Ìsànlú Ẹ̀sà yẹn nìyẹn dé Ẹ̀gbẹ́. So mọ́tò mi láti Èkìtì ó ti dé sí Ẹ̀gbẹ́ yẹn, bọ́n ṣe transfer wa sínú mọ́tò yẹn nìyẹn. Bó ṣáà ṣe gbé wa dé Adó Èkìtì ní ọjọ́ yẹn nìyẹn. Ìgbà tí wọ́n gbé wa dé Adó Èkìtì, wọ́n gbé wa lọ RRS office ní police station wọn ní Adó Èkìtì.
Wọ́n ṣe hand over wa fún àwọn ọlọ́pàá nìyẹn. A ṣáà ṣe kọ statement nìyẹn. Mo ṣe kọ́kọ́ dèlú yẹn náà, mo gba fóònù àwọn army kan, mo fi pe mummy mi náà. That's the first person I called, pé mummy mi, mo ti escape o. Ah, inú mummy mi dùn. Wọ́n lọ, Ọlọ́run ṣe o, Ọlọ́run ṣe o. Torí àwọn olórí burúkú yẹn, ní ọjọ́ Monday tá ti escape bọ́nú gbó yẹn, wọ́n ti pe mummy mi pé kí mummy mi mú 500,000 wá, pé àwọn fẹ́ fi ṣe owó mọ́tò mi. Mummy mi ò dẹ̀ mọ̀ pé mo ti escape. Mummy mi ní àwọn máa wáwó yẹn, pé kí wọ́n má worry. Ha, ní àwọn èèyàn burúkú yìí. Bí a ṣáà ṣe pàdé ní RIS office ní ọjọ́ yìí nìyẹn. So wọ́n hand over mi fún mummy mi. Bí mummy mi ṣe gbé mi lọ lé nìyẹn, wọ́n á lọ wẹ̀ mí, wọ́n tọ́jú mi díẹ̀. Gbà tó dọjọ́ kejì, mo lọ barbing salon, mo lọ gé gbogbo irun mi, mo gé gbogbo ẹ̀ sí skodo. Then wọ́n gbé mi lọ hospital náà, then mo ṣe pedicure and every other thing. Ṣé wàá mọ̀ nǹkan tó bí mi nú jù nínú gbogbo ọ̀rọ̀ yìí? Ọ̀gá mi tí mo ń bá ṣiṣẹ́, so àwọn army ẹ ti send link sí pé mo ti escape and every other thing, torí state government náà ni wọ́n ń bá ṣiṣẹ́, Èkìtì State government ni wọ́n ti ń bá ṣiṣẹ́. Bí woman yẹn ṣe post ẹ̀ sórí group nìyẹn, torí lára àwọn manager yẹn padà reach mi pé Èkìtì State government ló release mi, pé ká dúpẹ́ lọ́wọ́ Èkìtì State government o. Ah, mo lé Èkìtì State government release me as how did the Èkìtì State government release me? Ṣé àwọn tí wọ́n pè láti ọjọ́ tí wọ́n ti kidnap mi, tí wọ́n gbọ́ nǹkan kan, tí wọ́n care, tí wọ́n went code, tí wọ́n make any move, tí wọ́n make action, tí wọ́n fún wa lówó, tí wọ́n fún wa kankan, ṣé àwọn ló release mi àbí báwo? So woman yẹn wá lọ sọ fún wọn, ó wá lọ sọ fún everybody, wọ́n lè gain mi bí wọ́n lè fún wọn promotion ni àbí I don't know. Bó ṣe lọ sọ fún everybody yẹn pé Èkìtì State government ló release mi, Èkìtì State government ló ṣe kíní kan, Èkìtì State government lọ. Ah, how come? Is this woman insane or what? Bí mo ṣáà ṣe fìyẹn kalẹ̀ yẹn, mummy mi ní kò sí kan tá a fẹ́ gbà ń bẹ̀, pé ọwọ́ wọn lágbára wà, àwa ọ̀dẹ̀ lágbára tá a fẹ́ fi bá wọn jà. Bí a ṣáà ṣe filẹ̀ nìyẹn. So bí mo ṣáà ṣe reunite pẹ̀lú family mi nìyẹn ṣá o. Bọ́lá ṣáà ṣe yọ mí nínú ìjì ayé nìyẹn o.
Mo mọ̀ pé network wa ó máa takora wọn ní sùúrù, kò gbọ́ question mi, kò wá dáhùn lé lórí. Now, woman yẹn tó jọ̀gá yẹn, nígbà tó wá padà dé, ṣó pé nígbà tó pé, kí ló sọ?
Okay, sir. Àló ti block mi, mi ò rí pé ó block number mọ́ èmi, ó block tèmi. Other number tí mo fi pè é kò gbé. Èèyàn burúkú ni, èṣù pọ́nbélé ni woman náà, èṣù. Mo mọ̀ pé ó burú ò bọ̀, mi ò mọ̀ pé ó lè burú tó level tó extent yẹn. Dòní kò pè mí, èmi náà kò pè mí, kò ṣe anything. Dòní mi ò gbọ́ from her.
Okay, ah, now ní state wo? Like somebody asked on the máa ṣí lẹ́kùnlẹ̀ fáwọn èèyàn sìn. You just mute until they ask you question because of the network. Just mute. Now, last question látọ̀dọ̀ tèmi ni pé èèyàn kan ló béèrè ẹ̀yẹn, èèyàn ẹni state wo náà ti kidnap gbogbo yín nígbà yẹn? Inú state wo ni?
Èkìtì State gangan ni, inú Èkìtì State, inú Èkìtì State ni.
Okay. All right. Thank you so much, Gbolahan. That's somebody gave me the topic anyway. Say 20, is it 20, 42 days in hell? All right. 42 days in hell. This is true life story. Mo mọ̀ mọ̀ ẹ̀rí pé ó lọ straight, ó dẹ̀ ó sọ bó ṣe rí. You understand? Màá mute ẹ̀, màá mute ẹ̀ sì màá gbé àwọn èèyàn wọlé. Mo mọ̀ pé àwọn èèyàn ní nǹkan tó fẹ́ béèrè. Nàìjíríà, ìlú wa, fún àwọn èèyàn tó máa ń believe pé eré là ń ṣe níbí báyìí, kò ń ṣeré o. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sáwọn èèyàn lẹ̀ ń gbọ́. This is not film, this is not movie, this is true life. Tẹ́ bá wo profile ẹ̀, ó ní picture kan tó dàbí wèrè ń bẹ̀ lóòótọ́. That was what tó attract me pé jẹ́ n listen sí bọ̀bọ̀ yìí, because anybody can come up and say this and this and ó ní a lot of evidence. Now, mo wá bí ní ìbéèrè kan nígbà tá à ń sọ̀rọ̀ pé ìbéèrè yẹn náà mo bí dì nígbà tó náà sọ̀rọ̀. Ọmọgbọ́lá, ṣí microphone yẹn kó gbọ́ question yìí, kó bá mi dáhùn ẹ̀. Nísìn, up till today, kò tí ì balance. Up till this moment tó ń sọ̀rọ̀ as of 2 days ago a sọ̀rọ̀, kò tí ì balance. Màmá gan abiyamọ ńlá ni, abiyamọ gidi nìyá ẹ̀, ó dúró tán. Alright, Mr. Don, ẹ bá ń ṣí microphone yìí. Ẹ káàbọ̀ once again.
Ẹ káàárọ̀ o, everybody. Ẹ káàsán o. Ọmọ Gbọ́láhàn, we thank God for your life o. So how old are you? What do you do?
What's your plan? Kí ni plan ẹ for another 6 months or thereabout? Kí ló ń ṣe at the moment? Ṣé nǹkan tí a lè support ní one way or the other? How old are you? Are you married? We're trying to just understand what you do at the moment so we know the right way to be able to get into your life by supporting you. Yeah, thank you.
All right. Bola only on mute real quick because of his network. The network is so bad that òun náà ń struggle láti connect. Èmi béèrè ọ̀rọ̀ yẹn lọ́wọ́ ẹ̀ ní ìjẹta. I asked about the mom and òun náà it's not working yet. He's still struggling to get back to life since last year. You know how Nigeria is, and we talk about it. Omobola, you can unmute your microphone if your network is back. So, Mr. Don, we are coming back to your question.
Yes, I'm hearing you, sir.
Oh yeah, oh, what question, Mr. Don, right?
Rárá, mi ò tí gbọ́, mi ò gbọ́ kankan tẹ́lẹ̀, mo ṣe ń gbọ́ yín báyìí, sir.
Okay, question, Mr. Don, ni pé how old are you? What is the state of your mom now? Do you need 26 years.
I'm 26, sir.
You need help, and mama ń kọ́, kí ni stage wọn? I asked that same question. One spirit ló jẹ́ kí Mr. Don náà ask. Kí ni stage mama ń sìn? Kí ni state of mo ṣe a lot of things together. So ó dùn mí pé network ẹ ò kò really balance. I know this gonna happen anyway. So ẹ jẹ́ ká fi àwọn ìbéèrè yẹn lẹ̀ because if you wanna ask the question, then you can ask me. Okay, basically nǹkan tèmi béèrè lọ́wọ́ ẹ̀ nígbà tí bóyá nǹkan tẹ́ fẹ́ béèrè nìyẹn. Fún ẹ̀yin tẹ́ bá fẹ́ support ẹ̀, you can reach out. When you reach out, then you can even follow him directly. If you wanna reach out also through me, it's still available. Màmá ṣì ń struggle, màmá ṣì ń san gbèsè yẹn díẹ̀díẹ̀. Wọn ò tí ì get ara wọn and ara màmá náà tí ì strong dáadáa. Tó bá jẹ́ àwọn ìbéèrè tẹ́ fẹ́ béèrè. Lọ́fíkì, ẹ bá ń ṣe microphone yín. Lọ́fíkì, ẹ bá ń ṣe microphone yín. Ok, Lọ́fíkì ti sùn. Alright, ẹ jẹ́ ẹ bọ́ sọ́dọ̀ ẹlòmíì. Too much, ẹ ṣí microphone yín. Ẹ káàbọ̀ sà.
Ẹ ló jápa o, ẹ kú ètò o.
Ètò ń tó, Ọlọ́run tó, ẹ káàbọ̀.
Ọlọ́run á dẹ̀ máa fún yín ṣe o.
Ẹ ṣe ìmọ̀.
Ilé àtọ̀nà ẹ̀yin náà kò ní dàrú o.
Ní Ọlọ́run, ẹ ṣeun sà.
Yes sir. So èmi ò tẹ lọ́rọ̀ tó pọ̀ tèmi fẹ́ sọ, so mi ò dẹ̀ ní question tí mo fẹ́ béèrè lọ́wọ́ Ọmọgbọ́láhàn. So but mo dúpẹ́ fún Ọlọ́run á fún màmá ẹ̀ ní àlàáfíà. So Jápa, ẹ̀yin ni mo fẹ́ direct question sí. Ẹ jọ, if there is any way tẹ́ bá lè open kind of contribution fún Mr. Gbọ́láhàn tá a lè fi support, so mi ò mind. And so one more thing tí mo tún fẹ́ sọ ni pé America lèmi wà, so currently mo wà ní Nigeria, right? So before kí n tó travel wá sí Nigeria, mo máa wà lórí ètò yín, so mo máa rá àwọn tó jẹ́ bí àwọn abe governor gbogbo tó máa wá, tó máa dán ẹnu sóríṣiríṣi ṣẹ̀rastan. Ẹ mọ̀ pé ẹni tó wà l'Amẹ́ríkà
Abe is here right now. It's here.
Ẹ mọ̀ pé ẹni tó wà l'Amẹ́ríkà tí ò lọ sí Nàìjíríà, tó máa ń sọ̀rọ̀ pa Nàìjíríà, kò láì díẹ̀. So èèyàn tó ti tẹ̀lẹ̀, tó touch ground, tó rí everything, so tó máa ń sọ̀rọ̀, àmọ́ eléyìí tó jẹ́ tòótọ́ àti eléyìí tó jẹ́ rọ́ ṣẹ̀rastan. Ẹ wo orí issue tó ṣẹlẹ̀ sí Mr. Gbọ́láhàn nísìn. So ẹ ń béèrè question lọ́wọ́ ẹ̀ pé ṣé ó prefer láti travel tó bá wáṣẹ́ fún wa àbí kó stay sí Nàìjíríà, but mi ò mọ eléyìí tí answer ẹ jẹ́. But My own examination, right, my own examination, so I base here in VI Island, so ó ní type of life tí wọ́n live níbí báyìí.
Tí down.
Mo ti lọ káàkiri, mo ti lọ sí mainland, ó ní other type of life tí wọ́n live níbẹ̀. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ Nàìjíríà, ìlú gọ̀gọ̀ ni, ó kọ wájú sá ibi tó kọ sí àwọn kan yàtọ̀ sí ibi tó kọ sí. Irú àwọn Mr. Abe governor ní sí ibi tó kọ sáwọn aspect yẹn làwọn máa fi analyze nípa Nàìjíríà, but àwọn tó ń face reality, tẹ bá béèrè wọn lọ́wọ́ wọn, ọ̀tọ̀ nìkan táwọn yẹn máa sọ, ṣe understand? But end of discussion fẹ́mi ni pé kọ́nà ṣáà tún lù wá ṣe. So that's my own submission.
Okay, too much. Quickly before you go, I'm still using your time. Bọ́láhàn sọ̀rọ̀ kan tó touch me. Ó ní àwọn Èkìtì State government náà wá ń gba glory tó ń fi escape. Nípa àwọn làwọn whatever, bóyá àwọn làwọn gbà wọ́n ni o, bóyá àwọn làwọn escape wọn ni o, whatever. Tẹ bá gbọ́ nǹkan tó sọ mẹ́ẹ̀ pé Èkìtì State ló wá ń gba glory yẹn sìn on their own.
Yeah, mo gbọ́.
Okay.
All right. Anyways, that is Nigeria for you, and I believe all the authorities, they are listening. It's happening. Táwọn èèyàn bá ń sọ nǹkan tó ń ṣe wọ́n ní Naija, ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, tẹ́ ń gbatẹ́gùn, tẹ́ níná, tẹ́ ní security, tẹ́ ń ṣiṣẹ́, tẹ́ lówó, ẹ jẹ́ ká máa slow it down, ká máa gbọ́ nǹkan tó ń sọ, because àwọn náà wà ń bẹ̀. You understand? As a matter of fact, ó ti di méjì báyìí sìn. Ẹ̀rù gan ti ń bàjá. Tẹ bá tẹ Ọlọ́run níjọ́ jí mi gbé, wọ́n ṣáà máa gbé mi lọ kí n máa bá wọn ṣiṣẹ́ ló kù, cause ohun kan táwọn ilé ń fèsì yìí, mi ò rò pé ẹ̀mí mi gbé. Look at the driver. Driver ò lówó, wọn pàdánù ni. Àwọn ikú ò ń ṣe anything fún wọn o. Ikú ò ń ṣe anything, but like people used to say pé Nàìjíríà, Ọlọ́run jẹ́ kí aburú tó wà ń bẹ̀ kó ṣẹlẹ̀ sí wa. Thank you so much, Mr. Too much. God bless you. Ẹ̀yin tí ẹ fẹ́ ran Abe lọ́wọ́, you can get to him or you get to me and ask that same question, and I will do my part for the mom. All right. Ẹni tí ẹ̀yin tẹ wà ń bí tẹ ní ìṣe ẹ̀mí ìṣe, not everybody will do. Some people will promise and they will not fulfill it. I'm not here for that. If you truly want to do, probably for the mom or for him, get to me and I will definitely get to him, or you get to him directly. All his pictures is here. If you want to confirm if it is true or not, the picture is there, evidence is there. If you have connection for him to travel out, all well and good. We welcome that too. Thank you so much. Too much. Ẹ ṣeun sir. All right, ẹ jẹ́ kí a bọ́ sí orí Loviki. Mo ti pè yín, ẹ ṣí microphone yín. Nation what? Nation boy, ẹ bá ń ṣí microphone yín. Ẹ káàbọ̀ sir.
Ẹ kúrò lẹ́yìn bàbá mi, ẹ kú iṣẹ́ nìyí.
Ẹ ṣeun sir.
Ilé àtọ̀nà yín ò ní dàrú.
Ẹ Èdùmàrè.
Àti tèmi náà bàbá ṣe ọ̀rọ̀.
Àmín.
And Mr. Gbọ́láhàn, Brother Gbọ́láhàn, mo kọ́ fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ ṣì wà láyé. Nítorí pé ẹ̀mí tó bá ṣì wà láyé, òun ló sì ní ìrètí wípé ọ̀la òun yóò dáa.
Kábíyèsí Ọlọ́run.
Ṣùgbọ́n ẹ̀mí tó bá ti bọ́, kò sí ìrètí kankan mọ́. Mo dẹ̀ tún fẹ́ gbà yín ní ìyànjú kékeré yìí ni wípé ẹ̀yin náà, ẹ try láti identify irú èèyàn fún tẹ̀yin fara yín jẹ́. Gbogbo èèyàn kọ́ ló máa yé. Ẹ gbọ́. Ẹ try láti identify irú èèyàn tí ẹ̀yin fúnra ara yín tẹ̀ jẹ́. Nítorí wípé ajá tó relé ẹkùn tó padà bọ̀ wálé, àánú ńlá lórí gbà ọ́. Ìrírí ńlá tí màmá yín àti bàbá yín ò rí rí, òun lẹ́yìn ti rí yẹn. Ẹ̀yin àwọn àgbà ilẹ̀ Yorùbá sọ wípé ìrírí là ń pè lágbà. Ìrírí òun làgbà. Mo gbà náà àdúrà, irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ sí yín mọ́ títí tí ẹ ó fi dàgbà, tẹ́ ó fi dògbó, tẹ́ ó fi kó láyé.
Àṣẹ Èdùmàrè.
Eléyìí tí màá tún mẹ́nubà ń bẹ̀ ni wípé ẹ gbìyànjú nínú ìrìn àjò tẹ́ ẹ wà yìí láti sáré wípé báwo ni mi ò tún ṣe ní padà sínú ìṣubú tí mo ṣubú sí yìí. Nítorí pé ìṣubú ni o, ìṣubú ni o. Ẹ gbìyànjú ní tọmọkùnrin díẹ̀ láti lè ṣe pé báwo ni ìṣubú yóò tún ní ṣe padà ṣẹlẹ̀ sí mi mọ́ láyé àti sí àwọn ìran mi tó máa tẹ̀lé mi náà lẹ́yìn tí mo bá kú. Nítorí wípé ìrìn àjò ayé kò ṣeé dárìn. Ọgbọ́n orí ènìyàn nìkan kò lè gbé e. Tí ènìyàn bá fẹ́ lo ìmọ̀ ara ẹ̀ nìkan, ó máa padà ṣubú nínú ìrìn àjò tá a jọ wà yìí. Ẹ sì ṣọ́ra fún àwọn ìmọ̀ràn míì tẹ́ ò tún máa ṣe kíni, tẹ́ ò tún máa gbà bákan náà. So kí n má bàa pẹ́ lórí ọ̀rọ̀ mi. Arábìnrin tí ẹni ó bẹ̀rẹ̀ sí ń sọ nípa yín pé àwọn ìjọba ìlú tí òun wà tàbí tó ń ṣiṣẹ́ fún, àwọn ìjọba yẹn ló ṣe kíni, ló mọ bẹ́ẹ̀ ṣe jáde kúrò níbẹ̀. Please and please, I just want to advise you in this such gathering tá a máa ń wà lórí social media, don't ever mention the woman's name in any platform.
God bless you.
Because
Thank you, sir. Nítorí wípé àwọn Yorùbá bọ̀, wọ́n ní ojú lalákàn fi ń ṣọ́rí. Ẹ̀gbọ́n, ojú báyìí lalákàn fi ń ṣọ́ ara ẹ̀. Ẹni tí ó fẹ́ràn yín níbí tẹ́rẹ gbogbo àtàpọ̀ ń bí mi sọ pé àfẹ́ràn yín o. Ṣùgbọ́n inú ẹ̀dá jìn, kò sẹ́ni tó lè mọ̀. Ẹ̀gbọ́n, inú ẹ̀dá jìn, kò sẹ́ni tó lè mọ̀. Ni wípé ẹ má gbìyànjú láti sọ fún ẹnikẹ́ni ní any platform tẹ́ bá ti fẹ́ ṣàlàyé bí ìrìn àjò yín yìí ṣe rí ní any platform, láti sọ orúkọ arábìnrin yẹn fún ẹnikẹ́ni. Lẹ́ẹ̀kan sí, ẹ ò ní ṣubú mọ́ láyé.
Àmín.
Ẹ gbọ́, ẹ ò ní ṣubú.
Àmín. Àmín, àmín sir.
Ìyá yín tó sì dúró tì yín, ah, abiyamọ ni o. Abiyamọ ni, abiyamọ ni o. Ó lójú ìyá, ó lójú òbí tó lè ṣàyàǹgbàǹgbà láti dúró tọmọ ẹ̀ nígbà tí irú àwọn ìṣòro tá à ń sọ yìí bá dé. Àwọn abiyamọ wà, mi ò sọ pé alábiyamọ ò sí o, ṣùgbọ́n gbogbo èèyàn kọ́ ló jẹ́ alábiyamọ gidi. Gbogbo èèyàn kọ́ ló jẹ́ alábiyamọ gidi ní orílẹ̀-èdè tí Ọlọ́run dá wa sí. Ẹ jẹ́ kí n lò bẹ́ẹ̀. Èyí pàápàá tí màá fi parí ẹ̀ ní alẹ́ yìí ni wípé ẹ ṣọ́ ìrìn ẹsẹ̀ yín láti èní lọ. Where to go, where to sit, where to worship. Ẹ gbọ́, ẹlẹ́dàá ńlá lẹ ní o, ẹlẹ́dàá ńlá lẹ ní o. I have just 40 seconds. Ẹlẹ́dàá ńlá lẹ ní. Ẹ gbọ́, ẹ máa bọ ẹlẹ́dàá yín ní gbogbo ìgbà. Ẹ máa béèrè lọ́wọ́ ara yín wípé bí akẹ́ tó sùn ní every night, kí ló kàn láti ṣe ní àárọ̀ láti ń bá jí? Every night kẹ́ tẹ́ bá ti fẹ́ sùn, kí ló kàn láàárọ̀ la tí mo fẹ́ ṣe nígbà tí n bá jí? Ẹ gbọ́, àdúrà ní gbogbo àwa tá a wà níbí ni wípé a ò ní jì sọ́fìn ayé.
Àṣẹ.
Àkàràbà ayé kò ní rí wa mú.
Àmín, àmín.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ẹ ṣé púpọ̀, ẹ ṣé púpọ̀.
Àmín.
And if there is any way you want people to also assist you in one way and the other, please try to make the request.
Ẹ ṣeun, sir. God bless you, sir.
God bless you. Ẹ ṣé gan, sir.
Thank you so much. Wow. Nation boy. In fact, ọgbọ́n lọ́gbọ́n, tábà mú ṣọgbọ́n, ó máa ń pè. Ẹgbọ́n àwọn tó ń sọ. Never mention that name again. Mo keep yẹn dáadáa. Gbogbo ẹ̀ tẹ́ fẹ́ ran ọmọ Gbọ́láhàn lọ́wọ́, you can get to him directly. All right. It's as simple as ABC. Or you get to me, I will still get back to him also. Anyways, Jem be the next person. I don't know how, don't be offended though. Okonobo, let me just put that one because the other one I can't, I don't think I can. J. Emmanuel, Ebanshi microphone. Can you unmute yourself? If not, okay.
Yeah.
Welcome to the program.
Hello, everyone, and appreciate Mr. Japa Connect. May God continue to strengthen you.
Ẹ káàbọ̀ ma.
And to Uncle Bola on, Pẹ̀lẹ́, congratulations, because over àwọn èèyàn tó máa experience this kind of a thing, then they tún máa survive at the end of the day. It's just a grace. Me, I'll call it a grace. And I pray for you and for the family, the power to heal on time and to know what's next to do in your life. Ọlọ́run máa fún yín o. And God will heal the whole family altogether. And kudos to your mom too. Ọlọ́run á jẹ́ kí ìṣẹ̀yìn kó ṣojú wọn, á dẹ̀ bless the whole family and connect you to the right people. Ẹ kú iṣẹ́ o, a ní kí n
Thank you so much, Manuel. God bless you. Another advice from our mother. Ẹ̀yin tí ẹ dẹ̀ fẹ́, thank you so much. Ẹ̀yin tí ẹ fẹ́ ran Gbọ́láhàn lọ́wọ́, you can follow him and chat him up. If you know you are not comfortable with that, you can get to me, and definitely I will. No filter, no filter, no filter.
Happy happy weekend, Japa. Ẹ kú iṣẹ́, ẹ kú ètò.
Ètò ń tó Ọlọ́run tó.
Yeah, Mr.
Thank you, my brother.
Gbọ́láhàn, mo kí yín kú oríire, ẹ kú àjàyè. Kò easy, ẹ kú àjàyè. Ẹ dẹ̀ ní rírú ẹ̀ mọ́, ẹ ní rírú ẹ̀ mọ́. Mi kàn fẹ́ interrupt máa ń tọ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé kẹ́ má dárúkọ woman yẹn because èmi fẹ́ mọ reason tó fi ní ká má dárúkọ ẹ̀. Gẹ́gẹ́ bí náà yóò ṣe sọ nínú comment, táwọn èèyàn bá ń ṣe ibi tá a bá ń cover ẹ̀, ọdún wo wá níbi tó fẹ́ fojú hàn? Tójú bá ń ṣe pin, àwọn àgbà sọ pé wọ́n máa yọ́ báyìí, wọ́n máa fi hàn ojú ni. Ṣe rí ọ̀rọ̀ tèmi lè yàtọ̀ lórí story yìí torí nǹkan báyìí ti ṣẹlẹ̀ rí.
Nígbà tí mo wà Naija, kò ń ṣe pọ́n kidnap máa yẹn o, mọ́là ló pa èèyàn. Mọ́là pa èèyàn kan. Mi ì mọ ẹni yẹn rí. So báwa ṣe wá gbọ́n bí táwa wà, ṣe mọ̀ ìgbà táwa kiri, àwa náà ní base tá a máa ń jókòó sí lálálẹ́ tá a ti máa ṣe fàájì. So ibi tá a wà yẹn ní Mushin gbà yẹn, bá a ṣe gbọ́rọ̀ yẹn báyìí, ṣe rí gbogbo mọ́là tó wà ní around àdúgbò yẹn, gbogbo wọn náà travel. So ṣe rí, tá a bá jẹ́ kí, tá a bá fight back, kíní yóò lè stop, kò lè stop. Ṣe rí story ti last week, mi ì gbọ́ dáadáa, but later tẹ padà post ẹ̀, mo wá lọ gbọ́, ó touch mi gan. Ṣe rí, tá a bá fight back, this thing will never stop. Ẹ Fúlàní jí wa gbé lọ́tún, Fúlàní jí wa gbé lọ́sì, kí wàhálà wa gangan ń ṣe fáwọn Fúlàní yìí? Kí là ń ṣe? Ṣáà kan máa wò wọ́n pé òkè ẹ ará àdúgbò ni, ẹ ọmọ kinní kan ni, wọ́n á dẹ̀ máa ṣòṣì. Fúlàní mélòó ni ẹ ti gbọ́ pé Yorùbá kidnap? Why tí kinní máa continue? It's high time we need to fight back. Mr. Gbọ́láhàn, ẹ ní rírú ẹ̀ mọ́ o, ẹ ní rírú ẹ̀ mọ́ o, ẹ ní rírú ẹ̀ mọ́. Mo mọ̀ pé state tẹ wà ń sìn, state tó lágbára ni. So àwọn tán ní kẹ́ má dárúkọ ẹ̀ yẹn, èmi ò advice o, ẹ dárúkọ ẹ̀, ẹ jẹ́, because tí ẹ bá dárúkọ ẹ̀ ń sìn, kíní máa continue. Ẹ dárúkọ ẹ̀, ẹ jẹ́ ká mọ irú èèyàn tẹni yìí jẹ́, ẹ expose ẹ. Ẹ tó bá lè grant yín ní interview ní TV, ẹ dárúkọ ẹ, ẹ sọ bí tó ń gbé, tẹ bá mọ bẹ̀. Bá ṣe máa expose everybody lélẹ́yìí. But kán ṣèkà fún yàn, kéèyàn kan wá wá pé ẹ má dárúkọ ẹ, for what? Why? Tó bá jọmọ tiẹ̀ wá ní kán má dárúkọ ẹ ni. And again, tẹ bá ní àwọn èèyàn lára ń di yín, tẹ bá ráwọn ọmọ làwìrì kan bì kan, ẹ ṣe kinní yẹn fún ẹ má máa. Mi ì fẹ́ sọ̀rọ̀ jù, mi ì fẹ́ sọ̀rọ̀ jù. Kinní yìí tí ó ti ń pọ̀ jù, is getting out of hand. Ó ti ń pọ̀ jù, ó ti ń pọ̀ jù. So èmi kàn máa gbà ládùúrà, ẹ̀yin tẹ bá sì wà ń bẹ̀, tẹ dẹ̀ ń support ìjọba tó ń ba tí ò lè mójútó ẹ̀mí àwọn èèyàn, tẹ dẹ̀ sì ń support ẹ̀, ó máa dé bá yín jọ́ kan. Gbogbo bá ń jẹ́ tọ̀lọ́, ó máa dé bá yín tọmọtọmọ. Tẹ́yìn bá escape, àwọn ọmọ yín ò ní escape ẹ̀, àwọn lè escape ẹ̀, ó sure, because kò sọgbọ́n ẹ̀ ní kíní yìí ń sìn. Ẹ gbọ́ nǹkan tí máa yẹn sọ, ó ní wọ́n dáyàn kan padà, wọ́n padà bọ̀ pẹ̀lú èèyàn márùn-ún. Àwọn márùn-ún tó padà wá yẹn, wọn ò mọ̀ bóyá wọ́n máa kidnap àwọn o. Àwọn yẹn náà kàn bá tiwọn lọ ni. Ògbọ́ láwọn fúnra ẹ̀ náà ò mọ̀ nǹkan báyẹn máa ṣẹlẹ̀ sí níjọ́ yẹn o. Ó báṣẹ́ lọ ni, ó wá iṣẹ́ lọ ni, ó dẹ̀ ń padà, ó lọ pé à ẹni yìí, kí ló dé tóun rẹ̀ ẹni yìí mọ́? Ó fẹ́ lọ rescue ẹni ẹ̀ pé à, ibo ló wà, ibo ló, kí ló dé tó gbé fọ́ náà bọ̀n sóun náà. Ẹni tó ń wá bó ṣe máa jẹ wá bẹ̀rẹ̀ sí ní pé ẹbí ẹ̀ lọ wá millions wá, owó téèyàn kankan ò ṣiṣẹ́ síbì kankan, kéèyàn kan wá máa sáré kiri. So ìwọ tó bá ń support àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, tó rí nǹkan burúkú ń bẹ̀, àwọn ọmọ ẹ, Nàìjíríà máa dé bá wọn. Gbogbo bá ń jẹ tọlọ́run, torí ó ti dé bá àwọn èèyàn tèmi mọ̀ dáadáa ni. So mo fẹ́ fi àkókò yìí, mo dẹ̀ fẹ́ fi sọ lórí ọ̀rọ̀ tẹ kọ́kọ́ fi bẹ̀rẹ̀, Mr. Japa. Ṣe rí ẹ̀yin tí ẹ wọlú yìí, tí ẹ tí ì níwèé, tẹ́ ẹ̀ ń sáré àti kọ́lé sí Naija, ilé yẹn ìwọ kọ́ ló máa gbé bẹ́ẹ̀ o, torí ò tí ì mọ́dún tó máa tó kúrò ń bí òun kọ́lé sí Naija.
Ọlọ́pàá èwo ń tèpè.
Ẹ Mr. Nìyẹn ní sòrò, ilé tó kọ́ sí Naija tó fẹ́ máa, gẹ́gẹ́ bí Japa ṣe sọ, ẹ fẹ́ máa bùgà pẹ́ wà l'Amẹ́ríkà, ẹ̀yin náà ti kọ́lé. Ilé tó mọ̀ bó ṣe máa gbé bẹ̀, tó ò tí ì mọ́dún tó máa tó lọ bẹ̀. So mi ì fẹ́ sọ̀rọ̀ jù, ṣùgbọ́n ẹni tó bá ń support nǹkan burúkú tó ń ṣẹlẹ̀ Nàìjíríà ẹ̀, tí ò rí nǹkan pé kinní yìí ó bad torí pé ó ń jẹ́ ń bẹ̀, ah, aburú máa débẹ̀ nìyẹn tọmọtọmọ. Japa, mo dákẹ́ fún àwọn for now.
Thank you so much, No Filter. A name na No Filter. You know the filter anything, you go talk am like that straight up. All right, real quick, nǹkan tí No Filter ń try láti sọ ni pé you can mention anybody, but number one, let me clear one point there. Woman yẹn kàn jẹ́ ọ̀gá fún Gbọ́láhàn ni, but ibi tí woman yẹn ti ṣe nǹkan tí ò dáa ni pé òun ló promise àwọn tó ń jíyàn pé a máa sanwó yẹn, ó dẹ̀ block wọn, ó tún wá lọ lẹ́yìn, according to the story, pẹ̀lú àwọn ìjọba yẹn pé àwọn náà rescue àwọn ọmọ ọlọ́mọ. Àwọn ọmọ ọlọ́mọ escape ni wọn, kò sẹ́ni tó rescue wọn. Ah, even after paying more than 15 million. Òun ló jẹ́ kí ọmọ yẹn wà bó ṣe wà dé ní pẹ̀lú yẹ, because wọ́n ṣe ń rọ́ gbèsè sàn ara ìyá yẹn gan. Ọlọ́run ni kó ṣàbára fún ìyá yẹn lẹ́mìí gígùn, because ìyá dáadáa ni. Ọ̀pọ̀lọpọ̀ náà ti béèrè owó lọ́wọ́ ìtàn ní ẹ̀pá ẹ̀ bá máa pa àwọn, wọ́n dẹ̀ pa wọn. Àwọn people yẹn wọ́n máa pààyàn ni, apààyàn ni wọ́n, iṣẹ́ táwọn gbà ni. So kọ́lọ́run ṣàánú wa ní ilẹ̀ ẹni. Anyways, let's move forward. Lailad.
Leila Dàbí, ṣé mo get ẹ̀? Ẹ bá a ṣí microphone. Leila Adé, ẹ bá a ṣí microphone. Ok, wọ́n ti sùn. Star Wunmi, ẹ bá a ṣí microphone yìí. Ẹ káàbọ̀ sà.
Hello, Hello, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ kú, ẹ kálẹ́ everywhere tí wọ́n ti ń gbọ́ wa o.
Ẹ ṣeun sà.
Ọlọ́run aláàánú, ọ̀gá jápa, Ọlọ́run máa dó tì yín o.
Àṣẹ Èdùmàrè.
Ẹ̀yin àtàwọn admin àtàwọn elétò àti nìyó àti ọ̀gá Isaac àti ẹni kò kì í fi tààtọ̀ ọ̀gá náà fìtà. Ọlọ́run á dó tì wá. Ẹ gbọ́ láwọn tó bá ń gbọ́ ọ̀ tó bá gbọ́ later.
Wọ́n wà bí wọ́n ń gbọ́ yín, wọ́n ń gbọ́ yín.
Ok. Number one, gẹ́gẹ́ bí Áfíríkà la dúpẹ́ fọlọ́run ìbáṣepẹ́, because téèyàn bá gbà pé super being kan wà tó ṣe, ó lè máa delay yẹn. When you are down, you believe there is hope. Hope yẹn làwọn ẹlòmíín pè ní super being. Ọlọ́run á máa dúró tì ẹ́. Then èmi ò bá advise certain things: watch your movements and keep low as much as possible. That is one. Number two, trauma real. Ìyẹn lè mọ̀ pé wọ́n àwọn ọlọ́pàá bí wọ́n á pè, àwọn sójà wọ́n á pè ní PTSD. Trauma real. Ọlọ́run nìkan ló lè mú trauma yẹn kúrò. Kó máa wò kán máa yìnbọn fún yẹn lójú èèyàn for life, á máa kàn máa flash tí wọ́n mẹ́lòmíì gan máa ya wèrè. So Ọlọ́run á dúró tiẹ̀. Then tọ́lọ́run bá ń ṣe nǹkan, ó máa fọpẹ́ sílẹ̀ bẹ́ẹ̀. Mummy ẹ, màmá dáadáa ni. No matter tó bá happen, dúró ti mummy, because máa fún wọn ní hope pé mummy ẹ má worry, Ọlọ́run á ṣe. Àgbàlagbà, ìdùnnú ni wọ́n fẹ́. So kò sówó tó lè fún wọn tó lè wà òkè. Ọlọ́run lọ́ba tó ń sọ̀yàn, á máa fi sọ ẹ̀ sọ ẹ̀, á sì máa bù ẹ́ láṣìírí bẹ́ẹ̀. Jọ, ẹni tó bá fẹ́ ṣe, you want to do many things, sit down properly, evaluate ẹ̀, má rush ṣe. Then for now, kìíní máa ń you may need to keep evidences. Ẹ mo ti post ẹ, mo ṣe gbá print ẹ, kó o keep ẹ, send ẹ sínú email fúnra ẹ. Ọlọ́pàá àbí police tó padà lọ yẹn, padà get wọn pé ah, mo wá ń jọba ẹ, wọ́n máa fún ẹ ní record, keep ẹ. Téèyàn bá lọ ń gbà míì gan, èèyàn máa ń yóò eléyìí sọ síta o. Ìyàwó mú nǹkan sápò tó fi tẹ record lórí fóònù ẹ, bó ti bá wọn sọ̀rọ̀, wàá record ẹ. Tó bá délé, wàá padà lọ gbọ́. O sì lè keep as evidence pé mo wá ń tòótọ́ náà ní a lè fún statement, a lè fún ẹ. Ó tún wà record ẹ lórí fóònù títí ẹ tó tẹ record sápò. So you can keep evidence, preserve whatever you can preserve. Kì í ṣe torí ti tèmi, ìgbà míì ó lè jẹ́ torí ti tọ̀la. Irú program tó wà yìí, screenshot ibi tó wà yìí, keep ẹ̀. The day you will need it, ó lè dọ̀la kí wọ́n gan di influencer. Those are the evidences. Wọ́n máa ní ṣe ṣẹlẹ̀ rí ni. That's why we have Bẹ́ẹ̀ ni na, that's why you have museum everywhere.
Ó lè fi jẹun dúró gan pàápàá.
Wọ́n á ní kíní yẹn ò ṣẹlẹ̀, wọ́n á ní kò ṣẹlẹ̀, àwọn èèyàn máa deny kò ṣẹlẹ̀, irọ́ ló pa, ó fabricate ẹ̀ ni. So evidence yẹn ò ní kúrò ń bẹ̀. Online wà okay o, send to your email to yourself and still keep it. Ọlọ́run á ṣe. Ọ̀gá jápa, bó bá ṣe ń lọ, jẹ́ ká máa gbọ́ à ń Àwa ní ètò.
Ẹ jọ.
Ọlọ́run máa fi sọ ẹ̀sọ́ wa.
Ẹ ṣeun.
Ẹ má jẹ́ kí n gba táì káwọn ènìyàn lè sọ̀rọ̀.
Ẹ ṣeun sir. Thank you so much. Ẹ ṣeun sir.
A máa gbọ́. Yes sir.
All right, real quick. We are still on Gbolahan. We have about
Jápa, jẹ́ kí n lo time ẹ̀gbọ́n yìí tán, àbí?
2 minutes. Oh yeah.
Sórí nǹkan tí mo fẹ́ call attention wá sí. Nàìjíríà ò dà bó ṣe dà báyìí lónìí yìí by mistake. Is the accumulation of our mentality that brought Nigeria to, because lára gbogbo wa náà ló ṣì ń di leader ní every 4 4 years, and our mentality is very, very bad. The reason why I said mentality is very bad is that pé an average Nigeria believe they cannot make a change, and where they can make a change, tó bá ti involve kún ó ṣe sacrifice, wọ́n á wò pé, "Eh, èmi ni màá wá ṣe lè kí nǹkan báyìí ṣẹlẹ̀." But mo fẹ́ béèrè question kan: kí ló tó fẹ́ ṣẹlẹ̀ sí èèyàn lé ayé yìí tó nǹkan tó yẹ ọmọ yìí express ní 48 days nínú captivity yẹn?
42.
42 days. Kí lẹ́yìn tó fẹ́ ṣe fún inú Nàìjíríà tó fẹ́ jù yẹn lọ? You can use your story to change a community, that what happened to you will not happen to the next person. But an average Nigeria is not ready. Tí wọ́n bá ti save, kì í ṣe gbọ́dọ̀ náà mò ń bá sọ̀rọ̀ o. Àwọn èèyàn tó ń sọ wípé that kind of woman tó sì ní relationship pẹ̀lú government tí many people sì answer sí, tí nǹkan yẹn bá tún ṣẹlẹ̀ sáwọn kan lọ́la, do you want them to repeat the same thing that you went through?
And that is how we destroy Nigeria from one government agency. Ẹ filẹ̀ fọlọ́run. Ah, èmi ò fẹ́ wàhálà o. Ah, èmi ò fẹ́ wàhálà o. Ah, màá forí mi pamọ́ o. Ah, kíní kan o. Ah, ṣe rí selfishness ilé ayé wa, òun ló ba Nàìjíríà débi jẹ́ dáadé yìí.
20 seconds.
Selfishness yẹn ló ba Nàìjíríà débi tá a dé yìí. Nàìjíríà ò lè change o. Táwa kan máa ń sọ wípé Nigerians need to change their mentality before Nigeria change. Ẹ mọ̀ pariwo ní comment section, ẹnu ẹ̀ la wà yẹn. Ẹ jẹ́ ká máa bá a lọ.
All right, thank you so much, Mr. Wunmi. That is his own time. He gave it to Mr. Neyo. Láti finish up. All right, real quick, we are jumping in. We are going forward. Otman, welcome to the program.
Bàbá.
Thank you for your sùúrù.
Mo fẹ́ dápa, bàbá.
Báwo?
Mo wà pa, bàbá.
Sorry for the other day. Yeah.
Kò sí wàhálà, no, ah, bàbá, ah, your my brother, ó ti lọ nìyẹn. Ṣe rí, bàbá, ṣe rí àwa advocacy fún better Nigeria làwa. A dẹ̀ ní kú láti má sọ ohun tó jẹ́ òótọ́ ọ̀rọ̀ fúnra wa. Ṣó ti yé yín? Nàìjíríà ò ṣẹ̀ bàjẹ́ lóòótọ́, but ẹ̀ tá a bá yàn ìjọba síbẹ̀, a yàn pé kó tó wá bá a bàjẹ́ sí i. Ṣó ti yé yín, sà? Ṣó ti yé yín? A yàn kó bá a bàjẹ́ sí i. Ṣó ti báyìí? Ìyẹn ọ̀tọ̀. Ṣó ti yé yín, sà? Tá a bá láà fihàn síbẹ̀, a wò pé torí pé ó ní integrity, ìjọba integrity la fi síbẹ̀. Ṣó ti yé yín, sà? A ní kó kó àwọn wèrè sí ìjọba kó máa ba ìlú jẹ́ fáwọn èèyàn lọ. Mr. Gbọ́láwọn, tẹ́ bá ṣe ń gbọ́ mi dáadáa, àwọn tó ní pé apẹ́ Ọlọ́run ń jẹ́ irú rẹ̀ mọ́, understatement ni o. Ṣó ti yé yín? Tọ́ àbá kọ́ọ̀bù ẹ̀, wọ́n á tún gbé yín lẹ́ẹ̀kejì, wọ́n á gbé yín lẹ́ẹ̀kẹta. Gbogbo táwọn sọ, no, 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 ah, bàbá, ṣẹ́ni tó mọ̀ sọ reality mo sọ fún yín, sà. Ṣe ọ sà, ṣẹ́ni ẹ máa kódà wọ́n á èmi tó wà ní sọ̀rọ̀ gọ̀ọ́sẹ̀, bàbá, wọ́n lè gbé mi kọ́ fúnra yín, bàbá, wọ́n lè gbé family, wọ́n lè gbé anybody, bàbá, pẹ̀lú tó ṣẹlẹ̀ báyìí sìn. Tẹ́ bá gbọ́ ní ọ̀rọ̀ tọmọ yẹn sọ lẹ́ẹ̀kan, bàbá, ṣe understand? Ọmọ yẹn sọ pé POS ni yá òun fi transfer owó sí àwọn kinní yẹn. Bàbá, àwọn kinní ìṣàn lè get on through POS If our government are ready truly.
POS wọ́n fi gbowó yẹn.
Tó dé sà, ṣe rí sẹ́wà ìbò tó báyìí sà, wọ́n ti sọ̀rọ̀ pa àwọn kinní pé tó bá fẹ́ lọ operate níbì kan, àwọn vigilante tó wà mẹ́kọ̀ọ́ pátá wọn kó gbọ́n kó bẹ̀kọ́ pátá, wọ́n á fáwọn kinní chance. Ẹ wo Plateau, ẹ wo Benue, bàbá, wọ́n ìṣàbà wọn operate níbẹ̀ yẹn every day, daily. Bàbá, mo wo kankan ní last week, àánú Ọlọ́run ṣe mí sà, ọmọ 3 months, ọmọ 6 months, ọmọ 8 years, 10 years, àwọn tá a pè ní future wa, bàbá, wọ́n pa ọmọ ẹnu, kódà wọ́n pa ọmọ ilé, kódà ilé àwọn ọlọ́pàá wọn sí àwọn ọmọ yẹn, kódà wọn ò rí nǹkan gidi jẹ, wọ́n dẹ̀ tún pa wọ́n sínú ìyà. Ó ti sà, Nigeria belong to everybody. Kò sẹ́ni tí ò fẹ́ gbígbà yìí gidi. Àwọn ọmọ president wa, ọmọ ọmọ ẹ lọ sí World Cup. Tó ti sà, èmi ò hate anybody, mi hate anybody rárá, but policy èmi ò fẹ́. And for good Nigerians, àyàn síbi ó ti bá yẹn sà, àyàn pé ẹ tún wá worst thing tó wà nílẹ̀ yìí, but ẹ wọ́n ní sáájú tó máa dasọ́nà àti máa mọ̀. Ẹ wọ àwọn tó kó síjọba, ẹ wo bó ṣe ń ṣe Nàìjíríà, ẹ wo bó ṣe ń fún bọ́jẹ̀tì fún ṣọ́ọ̀ṣì, fún mọ́ọ̀sì náà, àwọn tá nípa pọ́n bàlújẹ́, àwọn palace ọba. History Nàìjíríà ìjọ ló ṣẹlẹ̀ rí táwọn fara wa. Ẹ wo bó ṣe ń launder ọmọ owó wọn ra wọn lọ́wọ́ ní country. Ẹ má yà ká tọ́ra wa jẹ́. Ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ òṣèlú mọ́tà ń sọ, à ń tọ́ra lásán ni. A kọ́ anybody tá a bá rí kọjá sí i. Bọ́lá wọn sórí advice máa fún ojú bí ara pé èmi mọ̀ ń pa àwọn bá ní travel ti bẹ́ẹ̀ tẹ́ pé lówó bẹ́lẹ́ ń jẹ́ ni tó lè ó ti yẹ tó lè lọ fọ́ wa tó bá ti báyẹn díẹ̀ mi ṣó ti yé, à á sọ̀rọ̀. Nàìjíríà tó ń wò yẹn kò sọ̀rọ̀ mọ̀ sọ́kó ti lọ ni. Ṣó ti yé? Tí tó ti rí tó bá wà careful, kódà wọ́n á rún ìyá ìyá ẹ̀, wọ́n á rún anybody tí tó wà nílẹ̀ yìí, torí ìjọba mọ̀ ń pa ẹ̀. Tó ti ń sà tó bá wọn pa ẹ̀ ni ìgbà tó kọ́ àwọn ọmọ ní Chibok girls ńgbà yẹn 212, ṣebí Jonathan là ń pariwo. Wọ́n kọ́ àwọn ọmọ ní Ṣèyí Mákindé báyẹn sí, Ṣèyí Mákindé làwọn ń pariwo náà, wọ́n ń pariwo president mọ́. Tó ti ń sà, so ṣẹ́rí tó wà nílẹ̀ sà, á kan anybody ló máa kàn. Tó ti ń sà, tá a bá mọ nǹkan tá a ṣe sí tó wà lẹ́ rárá. Tó ti ń sà, gbogbo pé even woman yẹn lóòótọ́ ó yẹ kó pọ̀ nítorí pẹ̀lú tọ́ bọ́ yẹn sọ́lẹ̀ kan, mo agree with that, but tó bá pọ̀ torúkọ ẹ̀ ńkọ́, bàbá, kí ló máa ṣe fún gbogbo ọlá ní Wàsíù Àdé tó hijack plane náà? Àdé náà kí ló jẹ? Ẹni tó bá ti lówó Nàìjíríà, ayé ẹ̀ ti da, he can do anything tẹ́nì kò lè mú sí rárá. Ṣó ti ń sà, even tó bá lọ gbé sí prison gan, bàbá, ó máa kódà ó máa wà nínú Europe ló máa wà tó máa jayé bó ṣe wù. Ṣebí Nàìjíríà mo wà yìí, àwọn bó ṣe ń lọ, bàbá, kò sí ọkàn bẹ̀. Tó ti àwọn kan máa ní má lọ sí kẹ tó bá délé kinní kan, bàbá, ìlú yìí ti bàjẹ́. Tó dé sà, mo máa ń sọ fún everybody, tó o bá rórí ọ̀fẹ́, mo fẹ́ Elédùmarè bẹ́ẹ̀ jọ gbé body ẹ̀. Èmi máa ń ní bọ́ọ̀lù kan láwọn tó wà lábúrò ní tèmi tó máa ń support àwọn gọ́ọ̀mẹ̀ntì tó wà ń bẹ̀ yìí. Bí inú fìtàrí sọ́lẹ̀ kan, Gbogbo tó ń support àwọn tó ń bàlújẹ́ yìí, tó dẹ̀ mọ̀ ká pé kí ní ìdẹ́ ń ṣẹlẹ̀, the same tí wọ́n lọ fi gbé bọ́ọ̀lù fi kó ń lé Nàìjíríà ṣẹlẹ̀ sí wọn náà, ó máa kàn ẹ́, á kàn mọ́ ẹ, á kàn ẹ́ bí ẹ, ó máa kàn anybody ní tó wà nílẹ̀ yìí, torí a mọ̀ fúnra wa ṣe understand pé ìpín kan tó ṣẹlẹ̀ òdà country, a dẹ̀ ń support wọn. Àwọn adẹ̀ gbé lu òyìnbó, reason tí ló fi dàgbé wá fi kó ń lé, torí kò possible kí wọ́n kọ́ kó country ẹ kó lọ máa pay tax other men's country, ṣe understand? Kó máa dúró de passport ló ń lù, kó máa celebrate online pé, "Ah, mo dúpẹ́ fọlọ́run, àmì Canadian ẹ̀wọ̀n." All those things, disgrace oúnjẹ fún wa as Nigerians. Àwa nìkan ni the one of the worst people tó máa celebrate passport ní everywhere in the world. Àwa ni àwa gbé sí online. So tí báyìí àwa ní, "Ah, mo dúpẹ́ fọlọ́run." Ẹ̀yin náà, ẹ̀yin máa jí ẹ̀gbọ́n sójú òtí wa ni. Ẹ wá ní kó bàbá báyìí ń sọ̀rọ̀ lọ́wọ́ báyìí ń sìn, bàbá wọn wọn pèsè bọ́lá lẹ̀ báyìí ń sìn. Ẹ wá ní kọ́ lọ́ba kókó wà kí ló kọ́ lọ́run pẹ̀lú tó wà nílẹ̀ yìí. Táàbà ti stand fúnra wa, ká mú nǹkan táwọn máa ṣe, bàbá, á kọ́ anybody ló máa kàn, including me, á kọ́ anybody. Ọlọ́run jẹ́ kó yẹ gbogbo à ń tọ́ra sọ ni ohun tí pásọ̀ gan guide ara ẹ̀, àwọn tó ń pọ̀ Ọlọ́run fún yín. So bó ṣe rí nìyẹn, yàrá brother mi, ẹ ṣe gan. So kókó láti ṣe gbọ́ sọ́ra kalẹ̀ sọ̀rọ̀ gbogbo yẹn rí nìyẹn.
Thank you so much. All right, no wahala. Thank you, Hotman.
Ajá bó ṣe ń lọ.
All right, real quick, òótọ́ ọ̀rọ̀ ní ká máa sọ òun. All right, òótọ́ ọ̀rọ̀ ní ká máa sọ òun. Èmi náà, problem ti máa ń ní pẹ̀lú àwọn tó máa ń supporting. I am not against Abe because Abe is in Nigeria. If you are in abroad supporting Nigeria, I will never listen to you. Before I can listen to you is when you go back to Nigeria and live there as a person. Irú èmi sì kò gba ẹnu mi pé Nàìjíríà ò dáa, I mean Nàìjíríà dáa, because mi ò gbé bẹ́ẹ̀. You understand? Tó bá máa gba ẹnu mi, èmi náà lọ gbé bẹ́ẹ̀. Kò ṣe pé mo lọ visit o. Tí bá ń gbé Nàìjíríà ń sìn, tí bá sọ pé Nigeria is good, people can now listen to me pé, okay, níbo ló ń gbé o? Mò ń gbé. How can I be in US be telling people online that Nigeria is good? Why can't I go back to Nigeria? A lot of people do that here, and I don't want to listen to that. Don't tell me that. If you want to against anything, you have right to say it, but for me, èmi ń sọ tèmi pé èmi ò ní ẹnu ọ̀rọ̀ láti sọ pé Nàìjíríà da nítorí pé ìlú òyìnbó mò ń gbé. Tí bá ń gbé Nàìjà, mo lè sọ pé Nàìjíríà da nítorí pé inú ibẹ̀ mò ń gbé. Àwọn èèyàn wá ní ókè, ó mọ nǹkan tó ń sọ nítorí pé inú ibẹ̀ ló ń gbé ló ṣe sọ pé ó da. How can I be in US or Canada or anywhere in the world and be saying that? Why can't you carry your bag and go home for 5 years or 10 years? Let's see. Abe say Nigeria is no day. Abe tell me say Nigeria is good. Where I go attack am? Because Abe is living in Nigeria. He has his own reason to say Nigeria is good. Now you are in US, living in a better country, using European passport, American passport. You are telling me Nigeria is good. I won't listen to you. That is just the truth. Sister, kí ni mo pè lẹ́ẹ̀kan yẹn náà? Sister Gbémisọ́lá, ẹ bá ń ṣe microphone yìí. Ẹ káàbọ̀ sórí ètò.
Yeah, hello everyone. Yeah, Ẹ kú àtàárọ̀.
Welcome.
Yeah, I don't think I have much to say again because firstly, it's just I want to ask question from Mr. Gbolahan, but unfortunately, I think
Listening. I can even answer the question for you a little bit.
Yeah, mo Tiẹ̀ ti get gbogbo àwọn questions here because I think I joined this program late.
Mo mọ díẹ̀ sóde.
So where everybody was saying, so I pick some question. But the thing tí àwọn èèyàn tún wá ń sọ concerning of insecurity of Nigeria, mo kàn fẹ́ put a bit more to it because like irú like today I was just listening to a new news about àwọn tí wọ́n kidnap ní fún Ọ̀yọ́ State yẹn, and I think there is a guy now saying that pé àwọn government, I think because wọ́n sọ pé wọ́n kọ̀ rescue àwọn people yẹn ni without paying the bandits, but actually they paid them 5 billion or something, but the 5 billion even go straight to the bandits, pé àwọn politicians. So when I want to come to Mr. Japa, that you are saying that Nigeria is really, really corrupt because people there, they are corrupt, and we people, we are the one that even making everything worse. Yeah, that government, because ọ̀tọ̀ ni narration táwa gbọ́ wípé okay, ah, they just rescue people without paying them.
Nǹkan tẹ́mi sọ ni mo ní mi lè sọ pé Nàìjíríà da nígbà tí mo wà ń lo òyìnbó, mi sọ pé ó corrupt.
Yeah, it's true.
Mo ní Nàìjíríà, mi lè sọ fún yàn pé, "Oh, Nigeria is good," while I'm living in diaspora. It's not gonna work. If I'm living in Nigeria, I can tell people Nigeria is good.
It's not gonna Yeah, I'm supporting Yes, I'm supporting your point. Yes, of course.
That's what I'm saying. That's what I'm saying.
Because Yeah, because Nigeria is not is we can't even is not good at all.
Go ahead. Go ahead.
Because how can we, like, we are living We are living in a scare, like we cannot walk, we are walking in a fear, with fear. That's how we are walking, everything like that. So my point is that wípé ibi tí mo wá lọ sí pé because when I was listening to that news wípé government, as in our government, pé wọ́n sanwó, but àwọn tí wọ́n sanwó fún, can you believe that pé wọn ò tún san gbogbo owó yẹn fún àwọn bandits yẹn? So ibẹ̀ yẹn ni mi fẹ́ lọ wípé Nigeria can never be good. It can never be good because àwa èèyàn tá wà ń bẹ̀ gangan gangan, àwa gangan là ń destroy everything.
The problem.
We are the one. So now àfi kí Ọlọ́run kókò máa kó ṣọ́yàn. Then Mr. Gbọ́láhàn, then the question I want to ask the first time that ipe ibo ni wọ́n ń lọ tí wọ́n fi kidnap wọn. So, but I got that answer through people there, like ipe okay, maybe they want to go and rescue some people and ask for some people, and ibẹ̀ náà ti kidnap wọn, something like that. I don't have much to say, but it's only God can just save everybody.
Thank you, ma.
And a máa tún máa wọ́n máa ní pé ká máa pray àti ń pray látìgbà tó ti bí èmi sìn lọ́ ti ní ká máa pray fún Nàìjíríà.
Ẹ dẹ̀ ti pray, ó ti sú yín.
And a dẹ̀ ti ń pray now sìn yìí, Nigeria is still the same and it's even worse. Ó worse dìgbà táwa gan ṣì wà ní kékeré lọ tá sì wò pé òkè kínní.
Kékeré lọ.
So may God help us and help every one of us ṣá. Yeah.
Thank you so much, Sister
And I really, I really, I really appreciate this program. I think this is the first time of joining your program. Yeah.
Thank you, ma. If you want to see the rest of the video that you should send, you lọ join YouTube. Then we will go you the more.
All right.
All right. Thank you so much, ma.
All right. You're welcome.
All right, Ricky. Yeah.
Madam, ẹ jẹ́ kí n lo tá ẹ má máa waste saliva yín mọ́. Praying for Nigeria is like wasting your saliva. Prayer doesn't build any nation. There is no nation in the world that prayer builds. If people want a good country, they will build it themselves. It's a waste of saliva and waste of time. Stop praying for Nigeria. If Nigeria want a good country, they will go for it.
Okay, thank you so much. Nigeria want good country. You go for it with action. All right, Mosai. Okay, welcome to the program, Sama. I don't know. Mosai, ẹ bá unmute. Wọ́n ti sùn. All right. Mo fi Hotman sílẹ̀ torí probably Abe fẹ́ gùnkè so that wọ́n á lè counter ara wọn. All right, ẹ jẹ́ n lọ sórí e-praise. Ẹ bá ṣí microphone yìí. E-praise náà ti sùn. Prophet, ẹ bá ṣí microphone yín. Wọ́n ń sùn bí o. Ẹ bá ti ń sùn báyìí, ṣọ́ọ̀ṣì ti close nìyẹn o.
Okay, Mr. Japa, I pray God continue to uphold you and bless you in Jesus' name. Jerry,
Why mix it now?
E-praise, àti pé orúkọ yín more than three times, ẹ down.
Ẹ àjàpá, mi ò sùn.
Ok, prophet, ẹ ní sùúrù sà.
Mi ò sùn. Mi ò mọ̀ nǹkan tó ṣe láì ní ẹni ẹ mọ̀ pé Nàìjíríà la wà.
Ó yá, e-praise.
Mi ò sùn. Mi ò sùn jápa, mi ò sùn.
Ó yá, ẹ sọ̀rọ̀. Ó yá, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Ẹ wò ẹ ṣe
Ẹ wo time yín ṣá o, ẹ wo time yín o, ẹ má jẹ́ n tún sọ pé time yín ti lọ.
Ẹ wò Tí bá ti wá ti up kẹ́kọ̀ọ́ kọ́ tiẹ̀. Ẹ wò Mr. Gbọ́láhàn, Mr. Gbọ́láhàn, wàláì, Ọlọ́run gba kó ṣàbà ìyálẹ̀ ní o, parent lẹ́ni wọ́n tẹ̀lé dúró, wọ́n wá àwọn kíní yẹn jáde, wọ́n wá family ní family yín o. Ẹ rí family àwọn ẹgbọ́n kan tó yẹ pé wọ́n sọ fún driver ni tọ́lẹ̀ waste driver immediately. Ẹ wo àwọn táwa Nàìjíríà la lè mọ nǹkan tá à ń face ní Nàìjíríà. Bí kò tẹ sọ jápa, Ọlọ́run, àwa táwa Nàìjíríà la lè mọ nǹkan tá à ń face ní Nàìjíríà, kì í ṣe àwọn tó wà ní outside the country, because ẹ lè rìn as at 10 o'clock, ẹ lè rìn conveniently kí sọ pé ẹ fẹ́ lọlé. Tẹ bá fẹ́ close níbi iṣẹ́, ẹ máa close, ẹ máa fúnra any time ni. Èmi àtàwọn family mi àti ní site, àti gbé ní site, a lè lọ bẹ̀. We need to, a ní láti rent ilé sí ìgboro, ká máa gbé ní ìgboro ni. Ẹ mọ̀ ká ní private conversation pé báwo ni èèyàn ṣe lè move, báwo ṣe ṣebí mo sọ fún yín, mo sọ fún yín tajọ fear tí a fi ń gbé ní Nàìjíríà yìí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, a sọ pé bóyá nǹkan wọ́n, àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, nǹkan tá à ń fèsì tẹ́lẹ̀ nìyẹn. Nísìnyìí, insecurity, imagine kíyàn máa wá owó tá a fẹ́ fi jẹun la ṣe ń wá kiri o, kíyàn tún máa owó tá máa fi san owó ransom. Imagine, Tí bro nẹ̀yọ́ tí wọ́n sọ pé kíní àwọn tó wà, àwọn táwọn Nàìjíríà lè sọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa o. Thank God, but ẹ̀yin tẹ́ ti travel, tẹ́ ti wà níbi, tẹ́ ti wà ní òkè òkun, ẹ̀ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ níbí báyìí. You are living your life there, enjoy yourself. Àwa gan táwa níbí báyìí gan, àwọn wá bá ṣe fẹ́ sá lọ. Mi ò mọ nǹkan tí Mr. Gbọ́láhàn ò ṣe lè sọ pé à mo fẹ́ jápa. Wọn kọ́ ọ̀rọ̀ rẹ̀ méjì because wọ́n kọ́ má tẹ̀rọ tí wọ́n kọ́ tẹ̀ kó ro tí mọ́ọ̀mù wọn tó ṣe wàhálà, ẹni lẹ́ni tó ti hospitalize fún gbogbo trauma tí wọ́n ti go through. Kí wọ́n tẹ̀ lọ wá nǹkan ṣe, kí wọ́n wá nǹkan ṣe kó reduce debt tí wọ́n ti wà. Imagine almost 17 million owó tí wọ́n rò sí ẹ̀tẹ̀lẹ̀. Ẹni tó wọ lọ síbi iṣẹ́, ṣé àwọn sọ pé yẹn ni work hazard? Imagine kí wọ́n lọ bí iṣẹ́ láàárọ̀, kó sọ pé àwọn colleague ẹ̀ òun ò rí wọn bá sọ̀rọ̀, kó dẹ̀ ní kó lọ wò wọn, kó dẹ̀ di ẹ kí wọ́n lo almost 40 days nínú igbó. Imagine. Àwọn táwọn Nàìjíríà mo bá ṣe ń fi Nàìjíríà táwa níbí báyìí o. Àtàmáyọkọ ẹ mo bá ṣe ń fi Nàìjíríà táwa níbí báyìí, ẹ bẹ́ẹ̀ bá ṣe máa pìtì wa, ẹ dẹ̀ kò sí oúnjẹ, ẹ máa sanwó náà, ẹ dẹ̀ níná lò, ẹ dẹ̀ rómi lò, epo ó kàn wọ́n ni. Imagine kí epo ti máa wọ 1,400 per litre. Kí la fẹ́ fi gbó Nàìjíríà? Èló ni minimum wages à ń gbà? Business wo, báwo lè ṣe ń run business? Báwo lè ṣe ń rí owó? Tí o bá fẹ́, tó bá tẹ̀ fẹ́ travel náà sí, báwo lè ṣe ń ṣe? But I can't even talk about the Ọ̀yọ́ State, àwọn nǹkan tí wọ́n ń gbọ́ pẹ̀lú àwọn Ọ̀yọ́ State incident àwọn ti May 20 17 yẹn. Ẹ kàn tẹ̀lé imagine nǹkan tí wọ́n ń gbọ́ ń pa ẹ̀. It's like we don't have government in this country. We are just living. Everybody kàn ṣe nǹkan tó ń wọ́n ni. So ẹni tó bá ti ráyè, tó bá ti jápa, tó bá ti kúrò ní Nàìjíríà yìí, bóyá ó ti fọkàn ẹ̀ balẹ̀ síbì kan. Imagine, ó ti fi ọkàn ẹ̀ balẹ̀ síbì kan. Lálẹ́ àná, me and my family, we were just sitting down, we were just wa kàn ń wò pé how come, báwo la ṣe lè escape kíní yìí. Me and my wife just sat down and with my two children pé táwa ti wà ní level yìí, báwo la ṣe fẹ́ encourage àwọn ọmọ wa? Báwo la ṣe fẹ́ help àwọn ọmọ yìí tí wọ́n ní face nǹkan táwa face? Because we don't believe government can do anything for us. We don't believe it. We don't believe it. Táwọn kan sọ pé I can believe it. We are just deceiving ourselves because they are not ready to do anything. Somebody is talking about pé bọ́n ṣe sọ pé wọ́n máa sọ fún owó àwọn ṣọ́ọ̀ṣì kan, owó àwọn kinní kan. Imagine táàdẹ̀ tí owó school, owó àwọn school wà ń bẹ, owó àwọn school kan wà tẹ́ pé wọ́n ti wà dilapidated tí wọ́n lè túnṣe.
One minute, sir.
Imagine, Japa, in fact, Mr.
Ṣeun.
Gbọ́láhàn, wàláì, kudos to your family, wàláì. Family mummy màmá ẹ̀ gangan ni mo lè sọ pé mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Kọ́ ẹ̀ woman tó sọ pé àwọn yẹn ṣàìdídì kan tí nǹkan tá à ń fèsì nìyẹn o. Ìyẹn lọ gba praise lọ́dọ̀ àwọn government. Ó dẹ̀ block òṣìṣẹ́. Ṣàdí pé kò sí nǹkan tó jẹ́ security fún ibi tí wọ́n ti ń ṣiṣẹ́ nìyẹn o. Ibi tí wọ́n ti ń ṣiṣẹ́ nìyẹn o. Ah, ẹ wo Japa, call another person.
All right, Ipris, thank you so much, my brother.
Whoever
E-Praise, kẹ́ tó lọ, mo fẹ́ béèrè question kan o.
Mo ń gbọ́ yín, sir.
Ó yẹ ìbéèrè.
Jọ torí Ọlọ́run, ṣé gbogbo life tá à ń rí lórí social media, because tẹ́ bá wo orí social media lónìí yìí, street mẹ́rin, tẹ́ bá ka street mẹ́rin ní Nàìjíríà, wọ́n ń ṣe party lọ́wọ́ báyìí. Event center ní gbogbo event center Lagos ni wọ́n book lónìí. Ṣé nínú ẹ̀rù wí báyìí náà lẹ́sìn mú expensive ẹdú o? Mi sọ pé kò sógun o.
Ẹni tó kàn lọ́mọ o, ẹni tó kàn lọ́mọ o.
Nípa ìrìnà yóò ṣé Èkó nìkan ló Nàìjíríà?
Ẹni tó kàn lọ́mọ o, lẹ́yọ. Ẹni tó kàn lọ́mọ o.
Ẹdú náà. Mo ń bọ̀, mo ń bọ̀.
Àrùn Nàìjíríà bàbá.
And again, every Sunday Question ni mo ń béèrè.
Ẹ jẹ́ kí Rẹ̀mí béèrè question kan.
Every Sunday.
Brother mi, ṣe ìlú yàn lè wọ̀ pẹ̀lú kọ̀tà ń sọ yìí, ẹ̀gbọ́n.
Otman, ìwọ kọ́ ni mo ń béèrè question lọ́wọ́ ẹ. You can't speak for me.
Kò ṣe kò ní kọ́ lọ́wọ́ Nàìjíríà náà, ẹ̀gbọ́n. Wá ti gbìyànjú mú kò
Àní farabalẹ̀, o ò lè gbọ́ ọ̀rọ̀ ẹnu mi, ò lè dá sọ.
Ó yá, kí ni question yẹn kalẹ̀ kọ́ àwọn èèyàn míì dúró, wọ́n dúró.
I'm not here for you.
Nígbà wàá ti wá interject ẹ̀ nẹ̀yó ní ìpínlẹ̀ mi wá jà.
Every Sunday. Every Sunday, every Friday, everybody ń lọ church and mosque.
Okay, sir.
Ṣé ẹ̀rù ò bà yín láti lọ nígbà yẹn pé wọ́n wàá jí yín gbé bọ́jú títì?
Nẹ́yó, Nẹ́yó, ẹ kì í sọ fún yín.
Èmi ò sọ pé kò sí security o.
Láti beginning of this beginning of this month, beginning of this year, mi ò tí ì lọ church
Excuses tí ò lọ tí kò lọ ní tó inú ní ẹ̀ń dìbò wà láyé. Excuses tí ò jẹ́ ní ìrẹ̀lẹ̀, ẹ̀gbọ́n. I'm telling you, brother mi.
Mi ò tí ì lọ church rárá.
Any sùúrù. Ipris, thank you very much. That question is not, you can't, even if you ask Bola this question, he will just look you like No,
No, I'm not asking Gbọ́láhàn. Àní nǹkan táwọn sọ, Ọ̀rọ̀ táwọn sọ ni mo ṣe ń bi wọ́n léèrè question yẹn.
Mo kàn fi ń sọ ni. Okay.
There is insecurity in Nigeria. Nigeria is not good. It's 100% valid. But ẹ má mọ propagate ẹ̀bí ẹni pé Palestine ní Nigeria.
Hey.
Ẹ ṣe rí.
Palestine, Nàìjíríà, ṣó ti yé?
No, No.
Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kọ́ nìyẹn. Nigeria is even worse than Palestine.
Which Nigeria is worse than?
Àwọn tẹ́ ẹ̀ pa yín, tẹ́ ẹ̀ mọ ẹni tó ń pa yín, tíjọba lè support wọn, tó ń pè wọ́n ransom, nìyẹn?
Which Palestine? Which Do you know what Palestine is all about?
Kí ni Palestine is all about? Ṣé gbogbo àwọn tó ṣẹlẹ̀ Palestine?
Ah, gbogbo family rẹ ò ṣe ẹ ní gbogbo family rẹ ò ní sí ò ní lè bá wọn sọ̀rọ̀ rárá.
Nẹ̀yó.
Síbò tí bá family rẹ sọ̀rọ̀.
Nẹ̀yó.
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 Mr. Gbọ́láhàn ló lè mọ̀ kó táwọn o.
Nẹ̀yó, tó ti ní tó bá ń defend nǹkan báyìí wà láì kódà kódà àwọn tó ń ṣe ò dára rárá, torí lóòbó ló ń gbé pẹ̀lú àwọn family ẹ̀.
Mr. Gbọ́láhàn ló lè mọ̀ kó táwọn o. Mr. Gbọ́láhàn ló lè mọ̀ kó táwọn fèsì o.
Tó ti yé. Ọ gbọ́dọ̀ máa defend nǹkan tó sọ rárá.
Mr. Gbọ́láhàn ló lè mọ̀.
Ẹ bá mi dáhùn question yẹn real quick. Tó bá jẹ́ nǹkan tí náà yóò béèrè pé wọ́n ń ṣe party lẹ́kọ̀ọ́, event center máa ń kún, ṣé ó align pẹ̀lú nǹkan tá à ń sọ, àbí Ẹ̀yin lẹ sọ o, ẹ̀yin lẹ ní 7 to 10 àwọn èèyàn ti ń lọ sùn torí wọ́n ń ṣọ́ orí wọn, and ìyẹn ló jẹ́ kí ẹ̀nà yóò sọ pé àwọn èèyàn kan ṣàṣì ṣe party.
Ṣé ti rí?
Mo mọ̀ pé wọ́n ń ṣe party alẹ́ mọ́ Nàìjà náà anyway.
It's true. Nẹ̀yó right pé àwọn kan ṣe party alẹ́. Ṣé ti rí case Mr. Gbọ́láhàn ń sìn? Ta ló mi ò gbọ́ rí o, but nígbà tá ń ṣe program yìí lọ́wọ́, mo ní uncle mi kan, wọ́n wá sọ́dọ̀ mi ní shop mi bí tí mo ti ń tajà. Ọmọ wa sọ pé, "Ah, program kan ni mò ń gbọ́ o, Jápa ni o." Ẹ gbà yẹn ni Mr. Gbọ́láhàn ń sọ̀rọ̀. Wọ́n wá náà wọ́n ti gbọ́ issue Mr. Gbọ́láhàn yìí. Àmọ́ ní èmi ò wá ti gbọ́ pé first time tèmi ń gbọ́ issue yìí nìyí o. Àwọn kan ló sọ fún mi pé àti Oǹdó àbí kọ̀ọ̀kan bẹ́ẹ̀ mọ́ ní òótọ́ ni, Oǹdó ni wọ́n ti sọ, wọ́n yẹ sọ̀rọ̀ yẹn. Ẹ mọ̀ pé nǹkan tí fẹ́ sọ fún Mr. Neyo ni pé ẹni tó kàn ló mọ̀. Tí àwọn tó kàn lọ́yọ̀ọ́ yẹn náà, mo gbọ́ program kan tó sọ yìí pé wọ́n ṣe gé orí pé inú ló bí àwọn ẹni yẹn, pé máa yẹn wọ́n ní kó fi fóònù ẹ̀ sí àpò, pé kó submit fóònù, kò submit fóònù, pé fóònù ẹ̀ ń ring bí ẹgbà táwọn family ẹ̀ ń gbọ́ pé wọ́n ń pè é lé pé àmì kọ̀ọ̀kan bẹ́ẹ̀, pé kọ̀ọ̀kan ṣẹlẹ̀ ní school yẹn, wọ́n ṣe wọ́n ní torí pé ó disobey wọn, òun ni wọ́n ṣe kíní yẹn fún Ni wọ́n ṣe gé orí ẹ̀.
Orí ẹ̀.
Imagine, ẹ mọ̀ pé kí ni àwọn gbàtà wọn á rí àwọn èèyàn sí, kí ni àwọn family ẹ tó mo sọ fún ẹ pé ẹni tó kàn ló mọ̀.
Àwọn tó lọ gé báàgì rice méjì fún family wọn, báàgì rice méjì lọ gé family wọn lé ẹni tó gé orí ẹ̀ yẹn. Tó bá dàgbà ọmọ ẹgbẹ́ lóyìnbó ló ń gbé, ó máa kan ẹbí àti tó bá sí Nàìjíríà nìkan lóko, tó bá sí Nàìjíríà, á kan ẹbí, á kan òun náà fara rẹ̀ náà. So bó ṣe rí nìyẹn.
All right. Thank you so much, Praise. Ẹ jẹ́ move forward. Ẹ jẹ́ move forward. Torí àwọn èèyàn kan dúró. Ẹ ṣeun sir.
Ẹ má jẹ́ àìjọ tó lọ́lọ́run. Ẹ ṣé sà.
All right. Prophet, ẹ káàbọ̀.
Yes, sir. Thank you, sir.
Ẹ jọ̀ọ́, kó tó di pé prophet Mo fẹ́ sáré sọ, mo fẹ́ sọ kìnní kan kó tó di pé ẹ go for ṣẹ́rí Neyo àti Mr.
Ẹ dó sir, prophet.
Hotman. Mo fẹ́ quickly say a few things. Ṣẹ́rí, kò sí ẹni tí ò understand wípé nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nǹkan burúkú ni. Gbogbo ẹ̀dá ló understand, but ẹ má take it personal too much. Ẹ jọ̀ọ́, ẹ má attack anybody's family or anybody's contribution. Ṣe understand? Neyo contribution tó ń sọ kì í ṣe pé bóyá ó wà wholeheartedly support Nigerian system of government. Gbogbo wa à ń ṣọmọdé, adult ni wa. Kò sí èmi, Neyo, Jápa, gbogbo wa majority, kò sẹ́ni tó ń pọ̀n wá sí lóyìnbó. Bàbá ò gbé wa wá, a struggle wá síbí ni. So we understand what is going on back home, even nípa sísend owó sílé gan. Tẹ bá wọnú, tí n bá lọ sórí TikTok mi, bá ẹ WhatsApp mi, message ní ẹjọ́ owó. Àwa gan tá a wà ń bí a feel ẹ̀ inconvenient láti máa send owó sílé. But kí ni mo ń try láti sọ láàrin yẹn ni wípé when individual are bringing out his own point, let there be a boundary in such a way that we should argue, agree and disagree about the state of nation that we call Nigeria, not causing people family or anybody's family or something like that. You understand? I agree, I disagree at the same time. Opinion olúkálùkù different, and everybody has his own point of view as well about Nigeria. Ṣé you understand? Nigeria ọ̀dà lẹ́ni, àwọn kan ṣì wà ń bẹ̀ tó ń benefit nínú system yẹn. Àwọn kan náà tó jẹ́ pé middle class, wọ́n ṣì ń rí ṣe nínú Nigeria yẹn. So we cannot totally condemn that country as a whole is completely bad. Ṣé you understand? We know government wa ló bà ìlú yìí jẹ́.
And in couple of individual, because mo gbọ́ gbogbo nǹkan tí Gbọ́láhàn sọ, àwọn individual náà, they collaborate, they seize the loophole in government. They see it as an avenue to exploit their fellow people. Àwọn náà, they use that avenue because wọ́n ní bálàǹgbà ò bá bógiri ò bá lanu, aláǹgbá ò lè rí ibi kó sí. Government lack a lot of things, but àwọn citizen kan tó yẹ ká kóra wa jọ bí vigilante, ká safeguard the community, àwa gan la tún jíra wa gbé. So ṣé ìyẹn a fẹ́ blame gbogbo ẹ̀ ó entirely about the government? No, our individual contribute towards the monumental failure of the system of government in Nigeria as well. Not everything government. Even ìlú òyìnbó tá a wà ń bíbá, individual contribute towards the development of it. Even in America, ẹ wo charter school tó wà ń bíbá, àwọn individual, non-governmental organization ló volunteer tí wọ́n kọ́. Kì í ṣe gbogbo nǹkan ní ìjọba ṣe ní Western world now. Àwọn hospitals míì wà tó jẹ́ pé àwọn charity ló build ẹ̀, because they want the best for their country. They came together to collaborate to develop their country, their system, to be a kind of a system táwọn èèyàn máa benefit nínú ẹ̀. But in our country, this is the problem. Any mistake tí ìjọba bá ti ṣe, àwọn èèyàn máa exploit mistake yẹn láti fi benefit àpò wọn. Ẹ understand? Bọ̀bọ̀ Gbọ́lá à ń sọ kinní kan, ó ní Nigerian government ń gbé plane wá bí helicopter láti wá spread the bullet síbẹ̀. At least àwọn náà ń ṣe nǹkan kan, bí ó tiẹ̀ jẹ́ wípé omi ti pọ̀jọ́ ká wọn lọ. Ṣé understand? We understand that àwọn náà try wọn bá. At least Gbọ́láhàn point it out pé wọ́n wá ń spread ibẹ̀ bí ẹ̀ẹ̀mejì, bí ẹ̀ẹ̀mẹ́ta tó máa wá spray bullet síbẹ̀. They are trying what they could, but àwa fúnra wa là ń fi ayé nira wa lára lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn nǹkan tí individual ń ṣe láti fi bà ìlú yẹn jẹ́, ó worst ju tìjọba lọ. To be candid, let us be realistic. So tá a bá wà bí tá a bá ń fún wa lókè, Nàìjíríà gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí ẹ, nǹkan tó ṣẹlẹ̀ sí Nàìjíríà ó máa ṣẹlẹ̀ sí ẹbí ẹ̀. Bọ́lọ́run bá ní kò ní ṣẹlẹ̀, kò ní ṣẹlẹ̀. So, but ẹ má jẹ́ a máa sọ yẹn, ẹ jẹ́ á tackle problem where the problem lies on. Let us go there and tackle it instead of attacking ourselves. Ìyẹn ò ní nǹkan kan ṣe. Bí mo bá attack ilẹ̀ yóò lé ní, kò ní nǹkan kan ṣe. If I attack you as Mr. Otman, that doesn't change anything. But what is the solution? How can we resolve the problem that we are facing in our father's land? Ìlú wa ní tẹnitẹni, àkísà ní tààtàn. Àwa la ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìyẹn ni mo fẹ́ jẹ́ ká buttress. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má go into personal cursing one another or swear for one another, please, for God's sake. Thank you.
Thank you so much, Mr. Isaac.
Mr. Isaac, ṣé ń gbọ́ mi sir? Jákòó, má bínú, ẹ jọ̀ọ́. Mr. Isaac, tẹ́ bá gbọ́ mi, ẹ ṣé gan fún submission yẹn, ẹ ṣé gan sir. Ṣé rí mi ò ready àti attack personality àbọ̀ family anybody. Mo kàn made mention, mo kàn ẹ ṣe understand, mo kàn kọjá mi lásán ni. Mi ò mi ò mi mi ready àti attack, mo ti mẹ́rin nínú today, ṣe understand? But ṣe ní nǹkan tí mo ń sọ̀rọ̀ nípa ní pé tẹ́ bá ní pé àwọn individuals wọ́n build hospital ní kinní, ṣebí Dangote nìyẹn, ṣe understand? Ṣe bó ní refinery? Kí ni gọ́ọ̀mẹ̀ntì ń ṣe fún? Ó bọ̀ta clearly sọ fáwọn èèyàn náà. Ṣé ó ti yé báyẹn? Gọ́ọ̀mẹ̀ntì ò debunk ẹ̀ náà. Ṣé ó ti báyẹn? Ẹ wo tax tí wọ́n ń gbà lọ́wọ́ ẹ̀, ẹ wo bó ṣe affect àwọn country gbogbo alamọ̀ kan tó báyẹn, tó báyẹn, tó ẹ mọ̀, tó close tí ó tó báyẹn, ẹ mọ̀, poor, ẹ mọ̀, abject poor Nigerians. Epo yìí náà ni, ṣe understand, by dollar. But kí ni gọ́ọ̀mẹ̀ntì ń ṣe sí? Kò sí, ṣe understand? And ṣe rí gbogbo arí bí ìlú yẹn ṣe rí. Àmọ́ àwọn bandit tá à ń sọ̀rọ̀ nípa yìí, àmọ́ ṣé tó báyẹn, àmọ́ àwọn tó ń sponsor wọn, àmọ́ àwọn tó bẹ̀rẹ̀ ẹ̀. À ní láti máa sọ̀rọ̀ lórí kí náírà àmọ́ fúnra wa, because tí gọ́ọ̀mẹ̀ntì bọ̀ wá, because even Ọbadébóyè yẹn gan sọ nínú ọ̀rọ̀ Ọbadébóyè náà, ìyẹn pásọ̀ yẹn, ó ló mọ̀ pé ó mọ àwọn tó ń ṣiṣẹ́ yìí, wọ́n wà ní gọ́ọ̀mẹ̀ntì man yìí náà, wọn kọ́ọ̀bù wọn náà. So kí wọ́n lára fẹ́ sọ, understand, tó fẹ́ stop kan tó wà nílẹ̀ yìí? So ti ń sà, so mi ẹ̀rẹ́ àti attack anybody, you understand? But bó ṣe ń dùn mí sọ bàtà, because ẹ mọ̀, èèyàn ni mí, mo dẹ̀ bímọ. Tó ti ń sà, Nàìjíríà ni mí, mo mọ ohun tó jù mí kí tó kó Nàìjíríà, ṣe understand? Even ẹ mọ̀ pé for five people ti pẹ́ gan apá tí mo ti kó Nàìjíríà, but mo ojú mi rí gbà yẹn rà kí tó kó Nàìjíríà. So mo ti wá kó báyìí sí sà, ibi tí mo gbé báyìí sí tó báyìí sà, mo ń live happily wọ̀ yín pẹ̀lú family mi, pẹ̀lú ọmọ mi àti ìyàwó mi. Nigeria deserve báyìí, wọ́n deserve good life. Ìlú jẹ́ ti ń sanwó ná tẹ́ ẹ̀ benefit, tẹ́ ẹ̀ ń sanwó nǹkan, tẹ́ ẹ̀ benefit nǹkan tẹ́ ń lò. So ti ń sà, tẹ́ pé ẹ̀yin lẹ́ ń pay for everything fúnra yín. Ẹ sà, ṣẹ́rí lójú tèmi sà, Nàìjíríà ò ṣe country mọ́ sà. So ti yẹn, so ṣẹ́rí kan tó ń dùn mí ní tí ma fi sọ̀rọ̀ bàtà nìyẹn, because ẹ wọ́n máa ń touch every time tí máa rí àwọn èèyàn tó ń pa country yẹn. So ti ń sà, pẹ̀lú mi máa rí every time sà, ó máa ń dùn mí gan. Everybody wá move sí Èkó báyìí ń sìn, Èkó nìkan wá di ibi tí state ẹ̀mọ́ tẹ́ everybody lè gbé. Sir, you know it's not done, sir. Ó gbọ́dọ̀ à ń gbé abúlé nílùú òyìnbó náà, à ń gbé village náà, ẹ̀wọ̀n other countries. But ẹ sà, àwọn àfi máa ṣe tí gbogbo máa move sẹ́kọ̀ọ́, tá máa move sí from one place to another. Ní Kwara báyìí sìn, more than four cities ti wọ ẹ̀mọ́ ọ̀fà kéètì pátápátá, and gọ́ọ̀mẹ̀ntì mọ̀ pa ẹ̀wọ̀n ọ̀dẹ̀ sọ́kàn sí ara.
So kí wọ́n ní ká sọ ẹ sà, ṣé ká máa sọ̀rọ̀ bọ́ta ni? Èmi ń sọ̀rọ̀ bó ṣe ń dùn mí ń sọ̀rọ̀ bàbá, torí ẹ sà ṣẹ́rí abiyamọ ni mí, mo dẹ̀ bímọ, mi ì dẹ̀ bẹ́ẹ̀ lọ́n pé ẹ mọ̀ kọ́kọ́ gbọ́n báyìí kọ́ pa ọmọ, ẹ mọ̀, ọmọ 3 months, ọmọ 6 months, 8, ẹ mọ̀, 8 years, 10 years, àwọn ta ní future wa lọ́la, ọ̀n lè ṣe kan sí ara. So kí la fẹ́ sọ sí? So tẹ́ sà, so èmi máa sọ bóyá ń dùn mọ́, máa sọ èmi ń tèmi o, mi against anybody, mi against Tinubu, but ohun tí mo kọ̀ like nípa kí ni pé policy ẹ̀ tó ń ṣe ni mi ò like. So tẹ́ sà, so ohun tí mo like nìyẹn. Ìwọ ló dẹ̀ promise ní àgbà pé tó bá débẹ̀ lásán, o fẹ́ fún Nàìjíríà ní hope. So hope yẹn là ń retí pé kó fún wa. Ṣe understand? Ó mọ̀ kó tó di pé wọlé wà, because ó gbaṣẹ́ lọ́wọ́ ẹmọ lọ́wọ́ colleague ẹni ibi tó bá débẹ̀ kó wà kí ni òun á fún Nàìjíríà ní best wọn fẹ́ wá àtàgbé tẹ̀lé wá pọ̀ jù títí ẹ̀ gangan yìí lọ́wọ́ ń pè ransom jù tó wá ẹ mọ̀ àwọn kí ni abọ́ta, àwọn tó bọ́ta ń jẹ́wọ́ tó ní vigilante ni wọ́n, àwọn tó bí kí ní dárí bazooka RPG, wọ́n ní vigilante, àwọn vigilante kìíní kan ni wọ́n. Tó bá dẹ̀ rí a tún take as joke. Ẹ sà, ṣẹ́ni kọ́lọ́n ṣàánú fún wa tó ti báyìí sà, tó ti yẹn. So ohun tó ń dùn mí nìyẹn. Mi ò bá dé yóò já oníwájú Ọlọ́run bá ti yẹn because èèyàn ni wá ṣe ọ̀sán àlè meet anywhere. It's my brother, but mo máa sọ kó tó dùn bọ́ta. So bó ṣe rí nìyẹn, ṣe gan.
Nǹkan tí mo really appreciate, Mr. Gbọ́láhàn, Ọlọ́run á dì í mú tó pin o. Nǹkan tẹ́mi kàn fẹ́ sọ ni pé kò lè easy fún Mr. Gbọ́láhàn láti fi ìyá wọn lẹ̀ tó ń bá fẹ́ travel out. Ká ní pé anything lè ṣẹlẹ̀, the only way tó lè make sense ni pé kọ́kọ́ ro tìyá yẹn, torí láìsí pé Ọlọ́run tó lórí ìyá yẹn, mi ò rò pé wọ́n á wà láyé náà. So not only that, ẹ jẹ́ wà very careful torí àmọ́ irú àwọn èèyàn tó wà lórí platform is about 500 people ló wà lórí platform. Àwọn people yìí, wọ́n lè ran àmì sáàárín àwọn èèyàn wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa ló gbà bọ̀dẹ̀ tó jẹ́ pé àwọn látún lọ fún wọn ní feedback, ibi tẹ́ni báyìí wà ní ibi tẹ́ni báyìí, nǹkan tẹ́ni báyìí ní nìyí. Wọ́n tiẹ̀ lè lọ wo profile ẹ̀ gan online, wọ́n dẹ̀ máa plan bí wọ́n ṣe máa gbé ẹlòmíì. Ẹ wo, wọ́n ń lo POS, wọ́n so bold débi pé wọ́n ń lo POS láti máa fi transfer owó. Ìjọba ò dẹ̀ mọ ibi tó ń wà o, ìjọba ò mọ̀ wọ́n o. Ṣé ẹ believe nonsense yẹn èèyàn? So ẹ jẹ́ ká wake up now. Inú ilé ara wa, nínú ilé ara wa ní Nàìjíríà ti bàjẹ́ wá. Ibi tó ti bàjẹ́ gan nìyẹn. Kì í ká tó bọ́ síta ká tó máa sọ pé ìjọba ṣe lé ìjọba. Ìwọ ni ìjọba inú ilé ẹ àti èmi. Tá a bá ti lè ṣe dáadáa láàrin àwọn, ẹ wo platform yìí, tá a tún wá ń tàun síra wa gẹ́gẹ́ bí ọmọ kékeré tó yẹ ká respect ara wa gẹ́gẹ́ bí àgbàlagbà. Just let it be, because a ò lè tún nǹkan ṣe pẹ̀lú nǹkan tó bàjẹ́. Nǹkan tó dọ̀tí kọ́ la máa fi fọ èyí tó dọ̀tí mọ́. So àwa fúnra wa á láti ní ọkàn ẹ pé no, as for me o, nǹkan báyìí mi ò ní ṣe, nǹkan báyìí ni màá ṣe. Ẹ wo Nàìjíríà náà, ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀. Kò síṣẹ́, kò sílé, kò sí tán. Ìyẹn ò tí ì di excuse kéèyàn wá lọ collaborate pẹ̀lú àwọn tó ń gbéyàn pé ó yá o, màá èmi á jẹ́ informant, ẹ ṣáà jẹ́ kí tèmi ó yọ. Bó jẹ́ 1 million lẹ́ fún mi, tẹ́ ẹ bá ti gba 100 million, ẹ fẹ́ mi ní 1 million. Nǹkan lára nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin yìí, àwọn kì í sọ̀rọ̀ ìjọba, àwọn ará ìlú gan mọ ibi táwọn èèyàn wọ̀nyí wà. Ṣebí inú igbó kan náà rìn débẹ̀. Àwọn àmì tó béèrè pé ibo ló ti ń bọ̀, ibo lẹ gbà débi báyìí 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 yẹn, wọ́n mọ ibi tó ti lọ spray ìbọn. Wọn ò ṣe kó àwọn ọmọ ogun lọ́dún gbogbo inú igbó yẹn kán lọ tú wọn lẹ̀ ń bẹ̀ pé ó yá, ẹ flush wọn out. They are not ready to do it. Ṣùgbọ́n èyí táwa bá lè ṣe, tó bá lè ṣe fún ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ ẹ yẹn, ìwọ ṣe. Tó bá lè ṣe fún next door neighbor ẹ, ìwọ ṣe now. Tá a bá lè ṣe fún the next street over ìyẹn ẹ ṣe. Kó má jẹ́ pé like àwa gan di irinṣẹ́, àwa gan di irinṣẹ́ táwọn bandits gan exploit wa. They can get online, they can get on the social media, kàn dẹ̀ máa tap into your information, kàn máa tap into the platform láti mọ irú èèyàn tẹ́ni jẹ́ tó ń sọ̀rọ̀. Ok, US lẹ́ni wà, ibi báyìí ló ń wà. Ok, ó ń sọ pé òun bọ̀ nílé nígbà báyìí báyìí. Èmi gbà pé Ọlọ́run nìkan ló lè yọ wá lọ́wọ́ àwọn èèyàn búburú yìí. But Mr. Bọ́lá, ẹ má fi ìyá yín lẹ̀ o. Tẹ́ ẹ bá ti ń plan, tá a bá ti rí èèyàn tó fẹ́ help yín, kán tètè àmọ́ pé number one person tẹ́ ẹ máa gbé dání òun nìyá yín. Bó jẹ́ Canada ni, bó jẹ́ US ni, bó jẹ́ anywhere ni, ìyá yín yẹn, ìyá ńlá ni o, ìyá gidi ni o, áńgẹ́lì yín nìyẹn o.
So ẹ má fi ìyá yẹn lẹ̀ pé ẹ fẹ́ travel lọ sí abroad.
Thank you so much.
God bless you, thank you.
Professor, ó máa difficult díẹ̀ pé kó mú yẹra ní sà o, because tó bá ní nǹkan ẹ̀mọ̀, tó bá ní rọ̀ tó fẹ́ wọlé báyìí sábà, ó gbọ́dọ̀ kọ́ parí nǹkan tó fẹ́ ṣe ná kó tó di pé ìyá máa kọ́ wá kí because
Tó bá lọ gbé ìyá ńkọ́?
Ẹ̀yà máa báwọn ṣe wọ́n ṣe yá wọn nìyẹn.
Tó bá wá lọ gbé ìyá ńkọ́? Tó bá wá lọ gbé ìyá gangan ńkọ́?
Ẹ sà, ìyá máa lọ sẹ́kọ̀ọ́ náà ni, ìyá máa lọ gbé lẹ́kọ̀ọ́ ni. Èkó ló safe jù lọ yẹn sọ fún wa kí ìyá lọ gbé lẹ́kọ̀ọ́ tó ti yé yín. So a máa send owó sí ìyá kí lọ gbé lẹ́kọ̀ọ́. Èkó ní Èkó ló safe jù Nàìjíríà ń sìn.
Èmi ready àti send nǹkan sí Mr. Gbọ́láhàn, so mo máa lọ sí platform yẹn.
Kó sáré ọtí ń bí kó sáré lẹ́kọ̀ọ́ ẹ̀gbọ́n, wọ́n ti ń develop lé bẹ́ẹ̀ tí ìyá lọ gbé lẹ́kọ̀ọ́.
Ẹ máa rọ́wọ́ mi, ẹ máa rọ́wọ́ mi by God's grace.
Ẹ ṣeun sir.
Ṣẹ́gbọ́n.
Ó yẹ máa jẹ́ nìyẹn ṣe gan.
Ẹ ṣeun sir. Ẹ ṣeun, God bless you, prophet. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ràn Gbọ́lá, mo ń bọ̀ kí n sáré announce ilé. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ràn Gbọ́láhàn lọ́wọ́, you can get to me. Alright, ká join her together, ká tẹ̀ support ìyá yẹn because ìyá gidi ni. Àwọn ẹlòmíì gan wọn fún wọn ní opportunity, you understand, láti even bẹ̀bẹ̀ àbí láti sọ pé àwọn ò níye bá wọn kàn ń pa wọn ni. But ìyá tiẹ̀ nínú kò sí yẹn náà, ó sì sáré kiri, ó lọ get owó yẹn twice. So Ọlọ́run ọlọ́jọ́ ìní kò ní jẹ́ kí aburú kó ṣẹlẹ̀ sí kankan nu ẹbí tiwa o, láṣẹ Èdùmàrè. So ẹ̀yin tẹ́ fẹ́ ràn lọ́wọ́, just let me know. Tẹ́ bá ti ní Gbọ́láhàn, support for Gbọ́láhàn, then I will connect you how to help him. Alright, lẹ́lẹ́kejì ni pé a ní láti máa bára wa jà lórí bí. If you love Tinubu, if you support Tinubu, we are not saying Tinubu is a bad person. We are talking about his government, that he should do more. Now listen, tẹ́ bá wo United States fúnra wọn, wọ́n ní enough is enough. Àwọn ò san owó kankan fún Iran mọ́. Táwa máa kú ní ká kú. I think Nigerian government need that also. We are not paying no bandit any money. If tá a bá máa face wọn, ká face wọn. Téèyàn kò sílùú tó dáa téèyàn ò ní kú. Already people are dying, wọ́n ń pa àwọn èèyàn every day. You understand what I'm saying? Kí government náà sit up. We have the best army in Africa. Kò sí army tó lè stand in Nigeria now. Not even in Africa alone. Tí Nigeria bá dìde truly pa àwọn fẹ́ ṣiṣẹ́, that is what people are saying. But because you love Tinubu doesn't mean when we are talking about our country, it's not the country is not for Tinubu alone. I love him too as a person, as a Yoruba man, you understand? But the country is not for him alone. When we are talking about our country, don't attack me saying the Amba Nigeria. No. You understand what I'm saying? Ó ń ta àwọn èèyàn lára tá a máa ń gbọ́ kínní. Ẹ̀rí pé gbà mí nǹkan máa tún support Nigerian government pé wọ́n ń try. But tí nǹkan báyìí bá wá, ó máa ta ẹ̀mí náà lára àṣẹlẹ́ran ara. Kò sẹ́ni tó máa jí èèyàn ẹ̀gbẹ́ ẹ̀wọ̀n tí tó jẹ́ driver yẹn sì tán dàbọ̀n bò wọ́n lè rí mọ́ láyé. Wọn ò tún wá respect ẹ̀, wọ́n kàn ju òkú wọn nù. Díì náà sọ tiẹ̀, ẹ wo bàbá tó kàn padà nù, wọ́n á kàn sòkú nù, ẹran ló máa ń jẹ wọ́n nílùú ta níjọba ta lóye. Now àwọn èèyàn kan wá ń compare US pé America and Canada, wọ́n ń jíyàn gbé ńbẹ̀. Ẹ má jẹ́ ká máa fẹnu gbẹ̀ṣẹ̀. You understand what I'm saying? It's not the same. Kò síbi tó bá ti ní wọ́n ti jí, ok, Chibok girl yẹn kan wá lọ jírun wọn gbé bíbá ẹ̀ kan gbé sálọ. Kí ni ẹ under 15 minutes US government máa débẹ̀. 15 minutes kan ti pọ̀ jù because right from that street náà ti máa bẹ̀rẹ̀ sí operate káwọn federal tó dé. Ẹ má jẹ́ ká máa sọ nǹkan tí kò mọ́. Then ibi tẹ́mi nǹkan tẹ́mi ń sọ táwọn èèyàn rò pé bóyá mo kàn ń ba government jẹ́ àbí Nàìjíríà. No, you can't be in abroad saying Nigeria is good. It's not sounding well. Use your brain. It's not sounding well. Tó bá mọ̀ pé Nigeria does, go and live in that country and feel the pain too and see it. Then we can listen to you. There are good people living in Nigeria saying Nigeria is good. Okay, níbo lẹ̀ ń gbé ń bẹ̀? Ẹ jẹ́ káwa náà wá gbé ẹ̀gbẹ́ ilé yín. Iṣẹ́ tẹ̀ ń ṣe, ẹ jẹ́ káwa náà wá ṣe. Ibi tẹ́ ń lọ, ẹ jẹ́ káwa náà wá lọ ká lè rí bí tí Nàìjíríà ti dà. Kò ń ṣe pé ẹ wá wà ní in your comfort zone, comfort country. You are now telling us that Nigeria is good. We are the people doing. Ẹ jẹ́ káwa ẹni kẹ́mi wá gan mi ní lọ because ibi ìpè mi ó pè àwọn ọmọ mi. Likewise, every one of us here. Kò séèyàn tó máa délé ní òun, "Okay o, Mr. Trump, I don't want this passport again. Take F word to your passport. I'm going to Nigeria." Kò sẹ́ni tó lè ṣe. Ó hard torí wọ́n mọ̀ pé táwọn bá ṣe for life, àwọn lè wọ̀lú yẹn mọ́. That is the people we are looking for tó máa ṣẹ̀ wá sọ pé Nàìjíríà dá ni mo ṣe ṣe. Kò sẹ́ni tó lè ṣe. Renounce your passport and go back to Nigeria. Gbogbo àwọn tó rí inú gọ́ọ̀mẹ̀ntì yẹn, wọ́n ní double passport. Gbogbo wọn pátá. Èyí tí ò ní double passport, wọ́n ní diplomatic passport tó fi ń rìn. And now we are talking about the common people. Ẹ wo nǹkan tó tún ṣẹlẹ̀ sí. Ṣé Gbọ́láhàn lẹ máa sọ fún wípé wọ́n ń ṣe party lẹ́kọ̀ọ́ tó máa gbọ́? Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà náà. Ṣé Gbọ́láhàn lẹ máa sọ fún àbí dì lẹ máa sọ pé Nàìjíríà dà? Kò ní nà yín lóògùn.
Á ta yín lọ́fà náà, àbí kó yìnbọn fún yín, because òun ló fojú ara ẹ̀ rí. Àmọ́ sàfù àwa tá à ń sọ̀rọ̀ yìí, ẹlòmíì ò dìbọn mú rí nínú gbogbo àtàwà ń bì. Ẹlòmíì wọn fọwọ́ kan ìbọn rí báyìí pé kó bí àwọn àti ẹ̀ sọ pé service pẹ́ lọ serve. Ẹlòmíì ò rí rí báyìí, wọn ò gbé mọ́ sí ẹlòmíì létí rí báyìí ta kàn ń sọ̀rọ̀. So ẹni tó bà tán máa ń bínú tán ń sọ̀rọ̀, ẹ fi wọ́n lẹ̀, ẹ ṣáà fi wọ́n lẹ̀ àdáta. Bẹ́ẹ̀ mi ṣe máa ń ṣe nìyẹn. Ẹ fi wọ́n lẹ̀ torí àwọn náà mọ nǹkan tó ń face. Ẹni tó ń pa ọmọ ẹ̀, tó ń gba owó lọ́wọ́ ìyàwó ẹ̀, tó ń rape ọmọ ìyàwó ẹ̀, tó ń pọ ọmọ àwọn ọmọ kéékèèké, ẹ lè sọ fún wọn pé Nàìjíríà dà o. Kò síbi tẹ lè sọ fún wọn tó máa gbọ́, especially ẹ̀yin tẹ wàá nù òyìnbó. Ẹ jẹ́ ká be very very careful on that aspect. Ibi tẹ́mi ń sọ nìyẹn. Mi sọ pé bóyá Nàìjíríà dàbí kò dàbẹ́, mi ò ní bá wọn sọ torí ìlú òyìnbó lèmi ń gbé. That's it. Uncle Lanre, ẹ bá ṣe máa.
Mo fẹ́ sọ̀rọ̀ báyìí, èmi ló kàn, everybody ló bá mi lókè, àbí kí ló dé?
All right, ẹ má bínú.
Ah,
Hello, it's my turn, please.
Ẹ mọ pé Mr.
ẹ bá mi lókè.
Lanre, Mr. Lanre ṣàfihàn yóò lẹ̀, ẹ jẹ́
No, Mr. Larry, ẹ bá mi lókè ni mi kàn sọ̀rọ̀.
No. No, it's my turn.
Ọ̀ya. Mo ti fi ọmọdé yàn yín jẹ.
That's okay. Japa, I need to talk.
Ah, ṣé ẹ fẹ́ sọ̀rọ̀? Mo ní mo fọmọdé yàn yín jẹ, mo fẹ́ sọ̀rọ̀ ni.
Well, èmi náà fẹ́ gbàlagbà yàn ẹ́ jẹ.
Ah, wàhálà. Ọ̀ya, fún wọn time wọn.
No, Mr.
Japa.
Lanre, no gree for anybody. No gree o.
Ọ̀ya, fún Mr. Larry time wọn. Ọ̀ya, fún wọn. Àbí wọ́n ti mú tì náà, wọ́n ṣe rí network.
No, mo wà mo wà ń bí nǹkan kan ò ṣe network ní Amẹ́ríkà mo wà.
Nígbà
Kọ́ bá yẹ pé network ti bá mi jà. Ọ̀ya, ẹ̀gbọ́n.
No, Network tèmi direct ni láti T-Mobile.
Ọ̀ya, fún wọn time wọn, Japa.
Green ni green, ó green pa síbẹ̀. Go ahead, sir.
So nǹkan oh, mo kí everybody and Gbọ́láhàn, well, ọmọ àtọmọ tí nǹkan bá, one thing with life ni pé tí ẹ̀mí èèyàn bá yìí wà, everything tó bá happen sí èèyàn láyé yìí, ó ń kọ́yàn lọ́gbọ́n ni. So probably you the kind of a person tó yẹ pé kò, I mean, you live a carefree life. That will tell you pé life is not the way you look at it, but a dúpẹ́ fọlọ́run, you still alive, and a dúpẹ́ fún mọ́mì náà tí wọ́n dúró tì ẹ́, because tí mọ́mì ò bá sáré tán sá, only God knows what will have happened to you. So Ọlọ́run àtorí nǹkan ṣe kan, àtorí nǹkan ṣe kan lọ́lọ́run. Anyway, ká dúpẹ́ fọlọ́run. Then the second thing tí máa sọ ni pé, Mr. Japa, with due respect, ẹ jọ̀ọ́, when you are the host of this platform, tí argument bá ti wà tán ti ń try láti sọ pé ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, tán ṣe sùúrù, you have the power to mute them. Please.
No, àwọn bíi mẹ́rin wà níbí tán lè mute: Mr. Isaac, Mr. Don, Neyo himself. Wọ́n lè mute, wọ́n lè drop. So èmi ní ẹ mọ̀, mo máa ń monitor àwọn comment yẹn náà.
Lo agbára yẹn kí wọ́n mọ̀ ní kà ní wá ni.
No, Mr. Isaac.
Ìtorí ẹ̀ ni mi ṣe lò ó.
Mr.
Jápa, èmi náà máa gba moderator ẹ̀ mọ́.
Don, ẹ lè yọ̀yọ̀ mọ́lẹ̀. Ẹ́.
Màá gba moderator lọ́wọ́ yín.
Ok.
Mo ní náà ní.
Nǹkan tó ṣẹlẹ̀ ní wípé tẹ bá fáwọn èèyàn ní power tó dà pé, to me it's like misusing of power, torí orú yẹn Neyo ń sìn tó jẹ́ pé Neyo is one of the admin.
Neyo tiẹ̀ sọ
Ó yẹ kí Neyo, I mean, mo ti rí i pé it's not somebody tó ní sùúrù lọ títí, but when situation comes like that, just keep, I mean, just mute yourself. I mean, wọ́n ní ká dọ̀bálẹ̀ fún aráàlá, kò ní ká dìde ká má ga. Tí wọ́n bá ní ohun nǹkan tóun ń gbọ́ láyé yìí ni kóun máa fi fèsì, olúwo ò ní nísinmi. So there are some things you will gbọ́, wà á kọ́ ṣe bẹ́ẹ̀ ni pé ò gbọ́, and it will not take anything out of you. So mi kàn fẹ́ pitch yẹn in ni. Then going to ọ̀rọ̀ Nàìjíríà, ṣe rọ̀rọ̀ Nàìjíríà, if we continue to talk about it from now till heaven comes, the same thing la máa sọ. We are all Nigerians. Everything to happen Naija, we all part of it. Èmi máa ń sọ fáwọn èèyàn, mo ní èèyàn Naija, mi ò léèyàn Naija o, but I have no property in Naija. Gbogbo property mi is here. So torí ẹ̀ tó bá ń sọ pé tó máa ń ṣàdúró, yeah, gbogbo property mi is here.
Eh?
Mi ò ní mo ní ọmọ Naija, mo ní ìyá Naija, but mi ò, because èmi ò lè gbé Naija mọ́. Àná àwọn mi kọ́lọ́run túbọ̀ ṣe kí wọ́n yọjú, they all coming over, because ìlú yẹn tí wọ́n bá ń sọ, wọ́n mọ nǹkan tó ń ṣe ń lu yẹn.
Wọ́n mọ nǹkan tó àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú yẹn, àwọn tó ń rule wa àtàwọn tó wà influential, they doing it within themselves. That's why gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ẹ rò pé Tinubu ó ń gbọ́ náà, òye kò gbọ́, and he knows what he can do, but he's avoiding stepping on some toes. But when it comes to playing or toying with people's life, something should be done. Something should be done, because gbogbo nǹkan tó ń ṣe is all about owó, playing politics with people's life. Ọ̀rọ̀ owó ni. Orú ọ̀gá bọ̀bọ́ yẹn tó sọ pé òun pe ọ̀gá òun, ó block òun, kí ni ṣé a mọ̀ bóyá ọ̀gá yẹn gan mọ̀ nípa kidnapping yẹn, bí òun náà kàn fẹ́ make owó ń bẹ̀ ni, bóyá kí náà ti ń pè farm tó ṣí yẹn, purpose tán ṣe fún nìyẹn, kán lọ máa kọ́ àwọn èèyàn bẹ́ẹ̀, kán lè máa gba fit, I mean, turn around. I mean, Nàìjíríà yẹn, in fact, ìlú yẹn, I don't know what to say about that, because torí ẹ̀ tó bá ń ṣàdúrà yìí pé Ọlọ́run á jẹ́ kẹ́ kéré òkòdé lè máa sọ fún ọ pé ìyẹn ò ń ṣàdúrà tèmi. Ibi tí èèyàn bá wà tí ọkàn ẹ̀ balẹ̀, ibẹ̀ nílé ẹ̀. So America is my home. Nigeria was my country, was my country. America is my home. Ìyá mi, mo ti sọ fún wọn títí kan wá bí tí mo ti ń bá ìyá mi sọ́nsìn over 20 yẹn, Ọlọ́run ò fẹ́ wọn láwọn ò wá. Ok, nǹkan tí n bá lè ṣe àsọmọ mò ń ṣe. Mo dẹ̀ ń lọ every year lọ rí wọn, but wọ́n ti bá mi sọ́ọ̀tì pé bí òjúlé ẹyọ kan, irọ́, mi ò ní property, because tí property mi bá wà ń bẹ̀, ibẹ̀ lọkàn mi máa wà.
ọkàn wà
Ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, ìgbà tí mo ti ṣẹ̀dá Amẹ́ríkà ni mo ti ra ilẹ̀ ẹ̀ẹ̀mẹ́tẹ̀ẹ̀ta. Màgódò bó ṣe kíní sílẹ̀ ní ilẹ̀ mẹ́ta mo ní Màgódò tí mo bínú ta, because èmi tí mo ra lẹ̀, mo mọ bó ṣe ń plan ra mi wẹ̀ẹ́ máa fà mí kí n wá kọ́lé, kí n wá kọ́lé. Ẹ̀yin lẹ́yìn bá mi make owó ni. Ara problem Nàìjíríà nìyẹn. Wọn ò fẹ́ mọ bí tó ti rí owó yẹn, kí wọ́n ṣáà ti wá kọ́lé ni. So when we keep talking about ọ̀rọ̀ Nàìjíríà, jẹ́ ká máa ṣe sùúrù láàrin ara wa, because nǹkan tó kọjú sí èèyàn kan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Ẹlòmíì nílò kó ṣe business ní Nàìjíríà, ó make ẹ̀ ń bẹ̀. Mo àìmọ̀ èèyàn tí mo mọ̀ tán ní business ní Nàìjíríà, at the end of the day, wọ́n blame ara wọn. Ọ̀rẹ́ tèmi ti kó owó láti bíbá ẹ̀ jẹ́ pé millions of dollars ló kó ń bíbá ẹ lọ Nàìjà. Ẹ rí ibi táwọn Nàìjíríà tà ti máa ń rorí. He was the local government chairman ní Ọ̀ṣun State. Ìgbà títà mú ẹ̀ tán, gbogbo owó tó rí, ó kóyàwó àtàwọn ọmọ ogun wọn wá sí bí ó dé bí, torí pé ó kó wọlé, ó rò pé ó easy lamẹ́ríkà ni. Bóyá kọ́kọ́ dé, ó ra lé, ó ra mọ́tò, ó ra medallion, ó fi ń ṣe cab. Everything was smooth for him. Ó rówó fi ṣèwé. So all of a sudden, ìwọ tó yẹ pé everything was going good for you, ó ní ìwọ ń lọ Nàìjíríà, fẹ́ lọ contest sun house abasọ́tì. Ó ta lé, ó ta medallion, ó ta mọ́tò ẹ̀, gbogbo credit card tó ní, ó max gbogbo ẹ̀ out. Owó tó kó lọ sí Nàìjíríà is billions of naira. Tí n bá sọ fún yín, ìgbà tó máa padà sí ọgbà tó kọ́kọ́ dé Nàìjíríà, lọ ra mọ́tò fáwọn afọbajẹ àbí kí náà ń pè wọ́n tán, ti promise ẹ̀ pé má worry. Mò ń sọ fún pé kí wọ́n tó lọ, àwọn kan wà, gbogbo táyì tí wọ́n wà níbi, àwọn kan ń tò, wọ́n ń tò láti bọ́ sí position. Ìwọ fẹ́ lọ láti ibi, ìwọ tó yẹ pé oyè ọmọ wọn lọ́wọ́ ni wọ́n ti ń retí ẹ̀ pé wà tún wá, torí wọ́n mọ̀ pé ó lè ní gbogbo politician. Ó ra mọ́tò fáwọn tó máa ra mọ́tò fún. Ìgbà tó máa ṣe election primary gan, kò wọlé, ká má ti wà sọ di méjì. Ó yẹ àbúrò ẹ̀ tó wà níbí ló send owó sí tó fi ra ticket padà sí bíbáyìí. Ìwọ tó ti nílé, tó ti ní mọ́tò, tó lẹ́nì tí bí ó ṣe wá padà síbí, òun rent apartment, òun gba cab wá. You see, people just don't, ìlú yẹn, I'm sorry, yóò dà pé bí wọn bá ṣe rí owó ń bẹ̀ ló ṣe máa ná, because ó lè gbé, ó lè gbà ní nǹkan tó ń ṣe ń bẹ̀ nìyẹn. So tá bá ní ká máa sọ̀rọ̀ Nàìjíríà, ẹ jẹ́ ká máa ṣe sùúrù láàrin ara, because àákọ́ máa bára wa jà ní nǹkan tó ń lọ Nàìjíríà ń lọ. They know what they doing. They know exactly what they doing. Wọ́n kàn play politics with people's life. They all about themselves. Nǹkan èmi dẹ̀ máa sọ fún àwọn nǹkan tó máa happen Naija, tó máa resolve Naija is revolution. Àwọn tó máa kú máa kú, ẹni tó máa kú máa kú. Àìjẹ́ bẹ́ẹ̀, Nigeria will be the same. So That would be my own contribution. So ẹ jẹ́ ká máa ṣe Neyo, ìwọ Neyo, màá bùn ẹ ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù, please. Kò sí nǹkan tí sùúrù ò kì í ṣe. Téèyàn ò bá dẹ̀ ṣe sùúrù ọ̀ téèyàn ò bá ṣe sùúrù, no, ní sùúrù, téèyàn bá sọ̀rọ̀ sí ẹ tó bá fèsì, kò mí pé kò mí pé o
No, it's not sọ̀rọ̀ sí ni o. Oh, you see, when we are
Nàyó, ní sùúrù.
No, no, mo gbọ́ irọ́, mo understand.
talking, we Èèyàn lè máa first ní kẹ́ni ẹ má fún mi láìpẹ́
Initially mo gbọ́, ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Mo gbọ́ nǹkan, mo gbọ́ nǹkan tó sọ.
I will accept everything.
Mo gbọ́ nǹkan tó sọ.
There's some advice I will not get.
No, mo understand, mo gbọ́ nǹkan tó sọ.
Mr. Isaac, ẹ bá já Nẹ̀yọ́ bọ́lẹ̀.
Mo gbọ́ nǹkan tó sọ. Nǹkan tó ṣẹlẹ̀ ní pé the moment it takes it further to family, I know I know where you going, but at the same time, that will not, nǹkan burúkú ò ní ṣe gbogbo wa, nǹkan burúkú ò ní ṣe family wa.
Okay,
We all here, we all here to make corrections.
Mr. Lanre, sir. Mr. Lanre, sir. Mi ò abuse anybody, sir.
Ní sùúrù, Otman, hold on, let him talk.
Mi ò abuse family, sir.
We all here to make corrections.
Hold on first.
So ẹ jẹ́ ká máa ṣe sùúrù pẹ̀lú ara wa.
Because mo gbọ́ nǹkan tẹ́ ẹ̀ ń sọ báyìí, Mr. Lanre, mo kàn try àti clear yín ni, mi ò abuse family. Ṣe understand? So mi ò abuse any family.
No, no, I know you didn't say it directly to him. I mean, mo gbọ́ gbogbo ẹ̀. You didn't say it directly.
Mo sọ generally ni, mi abuse anybody.
Yeah, mo mọ̀, but in a situation tí wọ́n bá argue, a máa ṣera wa gbọ́.
So bóyá rí nìyẹn.
Nǹkan tó máa ń ṣẹlẹ̀ nìyẹn. So ẹ jẹ́ ká máa ṣe sùúrù àtọ̀tún àtòsì. So sùúrù, kò sí nǹkan tí sùúrù ò lè ṣe o. Sùúrù ló bẹ́ mi débi tẹ́mi wà, mi ò ní purọ́ fún yín. Because tó bá ní èèyàn tí ò lè gba nǹkan sára, mi ò lè gbà.
Nǹkan tó bẹ́ẹ̀ mi náà débi tí mo dé ní, and I don't regret it.
But ìgbà tó dé ìgbà tó dé stage ìgbà tó dé stage kan, mo búra mi ń sùúrù.
Ṣé rí bọ̀.
Ẹni tó bá gbé pẹ̀lú obìnrin gbọ́dọ̀ ní sùúrù anyway.
Yeah. God bless you. I like that.
So Ọlọ́run á máa bùkún gbogbo wa o.
Thank you so much, Mr. Lanre. Ẹ ṣé gan.
Mr.
Òótọ́ ọ̀rọ̀ ni ká máa sọ.
Mr. Isaac, ṣé mo lè sọ̀rọ̀ báyìí?
Nàyó, kó tó di pé ó máa sọ̀rọ̀, Nàyó, jẹ́ kí n sọ kinní kan jọ àti Mr. Otman. Ṣe rí tí ẹ̀dà bá wà láàrin wa tó bá ń bá yín sọ̀rọ̀, you try to listen to what they are saying first.
Mr. Isaac, you don't, when you are calling my, when two people involved in something and you are calling my name repeatedly, that
Wọ́n pe Otman náà sí now. Kí ló ṣẹlẹ̀?
No, ẹ̀yin méjèèjì ni mo sọ.
is not talking to two people.
Mo ní
Wọ́n pè wọ́n pe Otman sí
And this my hey, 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 Japa, jọ jọ Japa, mo mọ nǹkan tí mò ń sọ.
I mention ẹ̀yin méjèèjì. Mo ní ẹ máa ní sùúrù. Ẹ ní sùúrù.
But ẹ má jẹ́ ká lọ síbẹ̀ yẹn mọ́, Mr. Isaac. Ẹ jẹ́ jákòó, ẹ jẹ́ ká move on. Ẹ jẹ́ ká move on.
Okay, your time.
Ṣé rí, we are in the era of social media where everyone wants to say my own way of life is better, your own way of life is better, this one is better. One thing we should all know is that on a social stream, everyone will have their own life. And we need to try to be careful how we portray, because it's a Naija thing, and I'm not surprised that, oh, èmi bímọ mẹ́ta torí pé wọ́n bímọ kan, ilé ayé tiẹ̀ mi dájú tiẹ̀ lọ, is a Nigeria way of reasoning. And I don't want to go deep to what went on. Let's talk about what we are talking about. You don't need to wait for problem before you japa. If you have a means to japa anytime, you can go out of Nigeria. If you look at the GDP of Nigeria, one of our blessings today is selling of human capital out of Nigeria. What did I mean by selling of a human capital? A ní problem gan gan, and resources wa tí ò tó, a tún láwọn olórí burúkú tó ń kó jẹ. Kò tó wà already, kò tó wà already, a tún wá láwọn wèrè kan tó ń kó jẹ. So má dùn ó jí ẹ gbé, àbí kó o ní problem kó wá tó máa ní pé o, because many of us ta wà l'abroad náà, decision everybody take at one point to japa. And I do say it, Nigeria ò ní miss anyone o. Ẹ má jẹ́ ká mọ̀ wà important pé torí pé mo fi Nàìjíríà sílẹ̀, Nàìjíríà ò ní miss anyone. Nàìjíríà ò miss mi látijọ́ tí mo ti kúrò Nàìjíríà, kò miss danfo, kò miss japa. Country will go on. Your life is your life. Since I was born is one chorus every time: Nigeria is not good, Nigeria is not good, and I don't see it good. In my own way, I don't see Nigeria good.
Even not in my generation, because people build a nation, and mentality of me, many Nigerians can never build Nigeria for a greater place. We need a total, it's like bí kí wọ́n kó àwọn ọmọ kéékèèké yẹn, kí wọ́n lọ yọ ọpọlọ wọn, kí wọ́n á retrain wọn ní different way láti lè meet up fún better future Nigeria. But ibi tá a wà nísìnyí, irú bí wọ́n ṣe train gbogbo wa, irú family tí gbogbo wa ti jáde, kò sí ẹni tó lè tún Nàìjíríà ṣe for now. So if you have a chance, jáde, go and do what. And for Gbọ́láhàn, it's so very unfortunate that it happened to you, because you are not the only one in that shoe. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn kan tó ní problem Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, and we need to be very careful how we put emotions to people's life, because when you put emotion to people's life, as a Nigerians, we don't solve any problem. We only talk, argue, abuse everything, and everyone will go back to their house in the night. We don't really solve problem. If the way we put emotion, feelings, hey, this is the way we put our energy into solving problem, maybe by today Gbọ́láhàn òdìsẹ̀ mọ́ dúró pé ká máa dáwó jọ fún un, á ti ní nǹkan tá kàn tọwọ́ bọ̀ tálẹ̀ sọ pé, "Ah, as this japa o, we give you this from our side, kọ́kọ́ lọ́ máa fi maintain life ẹ̀ náà." But we are so, it's not our problem bí wọ́n ṣe raise wa ni, and that is the reason why people like us, irú èmi máa ń sọ, tí majority of Nigerians bá ń like mi, mọ̀ pé ilé ayé mi ò dá mọ́ nìyẹn, ó ti ń bàjẹ́ lọ nìyẹn. Mo mọ̀, because Nigeria want you to please them according to their mentality. I don't look for Nigeria like, I don't want your Nigeria love, because we put emotion into majority of things, we don't solve anything. We love it to echo it for people to feel pity, people to feel, "Hey, ah, ìjọ wo ló tún máa ṣẹlẹ̀? Ah, ó ti ṣẹlẹ̀ sẹ́nìkan, ah, èèyàn mọ̀." But we never solve any problem, and that is why we move this from 2 years, 3 years that we are on this platform. We talk, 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 talk. We solve a lot of problem also. Not that we don't solve a lot of problem. Japa is doing his own, but if everyone can take as bá a ṣe máa ń pour mind wa wípé Nàìjíríà ò dáa, tàbí bẹ́ẹ̀ ni la ṣe máa ń pour energy wa pé kí ni problem tẹ́mi fẹ́ solve ní community mi, as low as maternity for aboyún, as low as kó ní US, kó order bàtà ní China, kó send ẹ̀ sáwọn ọmọ secondary school, school tó ti parí, kí wọ́n lè sọ pé ìwọ ló àwọn ọmọ tí bàtà wọn já. As in, a lot of things will have solved a lot of problems, because a ti mọ̀ pé olórí burúkú government là ń ní láti 1999. Because if you want to tell me now, bá a ṣe pariwo láyé Buhari náà ni bá a ṣe pariwo láyé Goodluck ní, from one gen òun worst sí ni. And the funniest thing ni pé ó máa ń yà mí lẹ́nu, anyone tó bá rò pé Nàìjíríà máa da, mo máa ń wò pé kí ni level education nìyẹn, kí ni exposure rẹ̀. To be real with you, to round up, is insanity for you to think Nigeria will be good. That is the fact. Insanity, insanity ni. There is no community that have a type of people that they have as in Nigerians that will build a good country. Kò possible. But you see one thing, your own Nigeria can be good. One of the way your own Nigeria can be good is that o lè lo passport in Nigeria fi lọ sí America. O lè move láti Nigeria lọ sí Ghana tó o bá lówó. O lè lówó Nigeria fi jápa. And lastly, kí n sọ̀rọ̀ ẹ̀gbọ́n kan, ẹ̀gbọ́n tó sọ̀rọ̀ tẹ́lẹ̀ kan, wọ́n sọ ń pa ọ̀rẹ́ wọn tó ṣe local government chairman tó wá sí Amẹ́ríkà. Bí many Nigerians ṣe jí owó Nàìjíríà wá sí abroad tí wọ́n di saint online lónìí nìyẹn. Tẹ́ ẹ bá rírú ẹ̀gbọ́n yẹn online lọ́la, "Ah, olórí burúkú Nàìjíríà, olórí burúkú Nàìjíríà."
Wọn ò ní sọ damage táwọn dá sílẹ̀ kí wọ́n tó kú o níbi iṣẹ́. Government parastatals, immigration, police, we are all saints in abroad, but tá a bá gbé salary sí owó táwọn èèyàn fi jápa, ó lè ní over 90% of Nigeria tó wà l'abroad ká tó jápa. But we are all saints today. Ire o.
Thank you so much, Nayo. God bless you. Ẹ jẹ́ kí a máa give opinion tiwa. You don't have to be attacking each other, just the way you said it. Then mostly, what can we do for Gbolahan to back on track? Your little contribution can support him. You understand what I'm saying? Ah, so in last week, nítorí pé Mr. Adi, he can maneuver himself, but this one, you need our support. If you want to support him, follow him or let me know, then I will let him know what you did. All right. That being said, thank you so much, Nayo. Thank you, Mr. Lanre. Want to ball it? All right, Mr. Don. Not that way ló kàn.
Èmi ló kàn, èmi.
Ẹ̀yin jẹ́ bí ẹ̀yin Tinubu.
Ẹ jẹ́ kí Mr. Isaac sọ̀rọ̀, ẹ jẹ́ kó sọ̀rọ̀.
Ẹ worry, Mr. Don, ẹ continue, ẹ má worry. So mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí i. Ọlọ́run kó ṣọ́ gbogbo wa ni. A lot is going on in that country. Mo ti sọ níbí báyìí rí ńgbà kan, for me, this is my personal opinion, I think democracy is not a good system of government for us in Nigeria, to be honest, because tá bá ní ká wo àtìgbà tá a ti return to democracy láti 1999, it has been a wasteful system of government for all Nigeria. There is no single Nigeria tó lè jáde pé this is a particular dividend of democracy that we have already benefited from this country since over 20 something years that they return back to democracy. It has been ups and down, ups and down, imbalance, everything. Since Obasanjo láti experience this kind of àwọn àtìgbà tó ń ti implement Sharia law ní north ní kíní ọ̀rọ̀ Boko Haram yìí ti ń ṣẹlẹ̀ díẹ̀ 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 díẹ̀, tó di wípé ó di nǹkan tí apá ò ká mọ́. Ìgbà Jonathan ló ti bẹ̀rẹ̀ sí tó ti open up, and there is no single government tó wá láti lè curb gbogbo insurgency yìí. Number two ni wípé, ṣé rí gbogbo àwọn politician, èmi làwọn senator, honourable member, they don't love this country. It was quite unfortunate because tó o bá love orílẹ̀-èdè ẹ̀, tó bá nífẹ̀ẹ́ orílẹ̀-èdè ẹ̀, ó máa jà takuntakun láti lè rí wípé nǹkan yí padà. Ṣé chairman local government la fẹ́ sọ ni, àbí councillor, àbí member of senate? Ṣé Dino Melaye tó fi gbogbo owó senatorial district Kwara tó lọ fi kó mọ́tò jọ with a special plate number, Dino ó yẹ kó wà lọ́gbà ẹ̀wọ̀n lẹ́nìí ni? Yahaya Bello ó yẹ kó wà lọ́wọ́ ẹ̀wọ̀n? Bukola Saraki ó yẹ kó wà lẹ́wọ̀n ni? Diméjì Lawal ó yẹ kó wà lẹ́wọ̀n ni? There are many like that tó ń ba ìlú yẹn jẹ́. Former inspector general of police nǹkan. So tàbá ní káwò káwò káwò, wọn apprehend gbogbo àwọn èèyàn wọ̀nyí. Àtìgbà tí EFCC ti bẹ̀rẹ̀, mi ò rò pé the only person tí wọ́n mo rò pé EFCC ń bá pò tó pọ̀ kó ní El-Rufai, and because of political motivation ni wọ́n ṣe gbé El-Rufai ń sìn tó ń jẹ̀yà lọ́wọ́lọ́wọ́. I mean, when you look at the democracy of it, in this madness of democracy, whatever we call it in Nigeria, there is a lot of rubbish tó ń ṣẹlẹ̀ ní system of government wa, tó jẹ́ wípé tó o bá jókòó gan, tó bá máa rò wá, máa wò pé kí ló ń ṣẹlẹ̀ sí orílẹ̀-èdè yìí, what is going on? Ẹ wo bí insurgency ṣe take, ẹ wo Bọ́lá wọn sọ tiẹ̀, ẹni tó wà ní last time náà sọ tiẹ̀. Gbogbo every area yà ní Nàìjíríà ní gbogbo àwọn kidnapper ti occupy tán pátápátá. Kò tiẹ̀ wá síbì kan tó tiẹ̀ save mọ́ nílùú yẹn, yàtọ̀ sí Èkó tí wọ́n sọ. Èkó náà wọ́n máa tó yàbò bẹ̀ ń sìn, àmọ́ mọ́ nǹkan tó ń tó láti gbé wọ Èkó àìtí mọ́.
Àìjọ
Gbogbo wọn sì ń sọ pé Èkó save, gbà tán bá máa yàbò bẹ̀ ẹ̀ ríran wò. Ṣe rí ìjọba wa ní orílẹ̀-èdè Nàìjíríà, wọn kíá, they are not attached importance to the sanctity of human's life. Human's life is nothing to them. Mo ní èèyàn kan lórí platform yìí, ó wà ní ìsàlẹ̀, mo ti rí nsìn láìpẹ́ yìí, is Air Force, Air Force ni ní Nàìjíríà, ọ̀gá ni ní Air Force. Orí platform yìí láti meet, ó ti contact mi, mi àti ẹ̀ ń sọ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan. Ó ń sọ fún mi pé ẹ̀gbọ́n òun ò lè sọ àwọn ọ̀rọ̀ kan fún yín nípa nǹkan tó ń ṣẹlẹ̀ ní náà. Mi ò fẹ́ dárúkọ ibi tó ti ń ṣiṣẹ́ bọ̀, tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, ọ̀gá ni ní Air Force. Ó ti lọ sí so many mission.
Ní Mogadishu, àwọn ìlú bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ó ń sọ gbogbo àwọn díẹ̀ ló kàn partially sẹ́. Ó ń sọ fún mi wípé òun fẹ́ kúrò Nàìjíríà. Ọ̀gá ni, èmi àti ẹ ti fi fídíò kọ̀ pera wa, tó jẹ́ pé gbogbo star oyè ìràwọ̀ ló wà láyà ẹ̀. Ẹni tí mò ń sọ yìí, orí platform yìí láti mọ́ra, tó contact mi, tá ti ń sọ̀rọ̀. But kí ni mo fẹ́ fàyọ? Imagine, ẹ wo àwọn èèyàn tó yẹ kó dáàbò bo ìlú, ẹni tó ti jẹ́ high rank officer nínú air force tó fẹ́ tó kúrò Nàìjíríà. Ẹ rí i pé nǹkan ṣẹlẹ̀ nílùú yẹn. Wọ́n ní asúré tètè nínú nǹkan. Wọ́n ní bí nǹkan ò bá le, òun náà máa lé nǹkan ni. Ó fẹ́ kúrò nílé tọmọtọmọ ń sìn. Imagine àwọn tó yẹ kó dáàbò bò, because when you look at the system of government of Nigeria, ẹ rí i pé gbogbo àwọn politicians, wọn care. They don't care about anybody. They care about themselves. They care their well-being. I think there should be a kind of a restructure in the system of government of Nigeria, whereby bóyá àwọn leaders, politicians wọn kan make a, I don't know how they gonna do it, gbogbo àwọn ọmọ wọn kọ́ máa kàwé l'abroad, kọ́ àwọn náà máa school ní Nàìjíríà, kí wọ́n máa jí àwọn ọmọ wọn gbé, kí wọ́n máa jí ẹbí wọn gbé. Bóyá wọ́n á rí nǹkan ṣe sọ̀rọ̀ Nàìjíríà. Gbogbo àwọn sabbatical leave tó ń fi ń travel abroad, gbogbo wọn, ó yẹ gbogbo ẹ̀ ló yẹ kán scribe off, kí western world, bóyá àwa tá wà ní diaspora, ká kọ lẹ́tà sí gbogbo àwọn embassies wọn, kán stop Nigerian diplomat kán má wá sí ìlú yìí mọ́. We can do it. It's something we can do it. Tá bá rí signature enough that we don't want Nigerian politicians to come to abroad anymore. Let them stay there and witness what is going on. Gbogbo wọn, privilege tó ń jẹ nìyẹn. Kí nǹkan tó ṣẹlẹ̀, wọ́n ti gbé pálí, wọ́n ti sá jáde. Kí wàhálà tó ṣẹlẹ̀, wọ́n ti sá lọ síta, nítorí wọ́n mọ̀ wípé àwọn rí bí táwọn máa lọ forí wọn pamọ́ sí. Tó o bá nífẹ̀ẹ́ ìlú ẹ̀, wá ṣe nǹkan tó dáa. Ṣé chairman local government tó ń fún lówó wípé kó fi tún constituency ẹ̀ ṣe, tó lọ ń gbẹ́ borehole, ṣé borehole ní problem constituency? Ọ̀nà dáa. Councillor local government, wọ́n yàn ẹ́, ó ní àwọn nǹkan tó yẹ kó ṣe, ó lọ ra bread àti Geisha, ó ń pinlé àwọn èèyàn lọ́wọ́. Ẹ máa wo gbogbo system of God. Ṣé democracy nìyẹn? Ìdí nìyẹn tí mo sọ pé for me personally, I don't support the democracy. Democracy is not a system of government I really love in Africa to say, because kò pé wa. It's just a wasteful system of government. Ó waste owó, ó ń waste human resources, ó ń waste for life, insecurity. So gbogbo ẹ̀ tá bá ní ká wò, ó kàn ń bá gbogbo ẹ̀ kàn rí rádaràda ni, ó rí rádaràda, torí èmi ò rí benefit kan tá derive nínú democracy. Democracy kan tó worst ju military regime lọ. Ìgbà ayé military kò worst tẹ́lẹ̀ yìí náà. Gbogbo kidnap, ọ̀nà Ìbàdàn wọn yẹn free náà. Mo rántí ìgbà tí mo wà nífẹ̀ẹ́, màá wọ mọ́tò lẹ́nu géètì Ifẹ̀ lóru, màá wá sẹ́kọ̀ọ́. Gbogbo èmi làwọn Òṣòdì wọ̀nyẹn, àwọn ẹyin, gbogbo àwọn Òṣòdì, àwọn Mushin area, gbogbo èèyàn máa délé, kò sí wàhálà. Ọ̀kadà máa gbé ẹ lóru, àgbé ẹ sẹ́nu ọ̀nà lé ẹ. Wo gbogbo ẹ̀ ń sìn, kò sẹ́ni tó lè rìn mọ́ lóru Nàìjíríà. How long are we going to continue on this? How long la fẹ́ continue lórí bullshit tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà? How long? Because gbogbo kìíní o ti wá wà scaring too much, too much, too much, too much. Ó ti ń pọ̀ jù. Àwọn jí mi gbé lẹ́ni, wọ́n jí mi gbé lọ́la, wọ́n jẹ́lẹ̀, ìbọn kan fò kiri ní Nàìjíríà. Amẹ́ríkà gan tó legalize ìbọn gan, mi ò rò pé ìbọn tó wà Nàìjíríà gan, àfàìmọ̀ ní oníjùbọn tó wà ní Amẹ́ríkà báyìí. Àwọn tó ní ìbọn ní Nàìjíríà ó pọ̀ jù àwọn tó ní lọ l'Amẹ́ríkà nísìnyí báyìí bá ṣe ń wo gbogbo wọn. Ẹ wo, ẹ má jẹ́ àtúnra wa. I think this is high time káwọn èèyàn jáde, kán hold àwọn councillor, chairman wọn responsible. They should go. They should be in a kind of a mass protest. Let people come out and fight for their right, because if they are continue sitting at home, kini yìí máa máa continue, because I think they need a revolution, and it should start from the grassroots, from the councillor of local government, from the chairman of the local government, from the governor of the local government. Táwọn èèyàn bá lọ mass, kán lọ bó state house wọn, let them troop in as a mass to their state house and demand accountability from their leader, starting from their chairman local government, councillor wọn. Kẹ́ńtọ́n bá bẹ̀rẹ̀ sí í ṣe lè tó ń demand accountability lọ́wọ́ wọn, I think maybe something will change, because for me, èmi ò mi ò mọ bí tá a ti ẹ̀ ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Kò yé mi. I'm lost. I'm totally, completely lost. Kò yé mi. Gbogbo oríṣiríṣi la kàn ń gbọ́, but I hope kí ọ̀nà àbáyọ wà kó tó di pé gbogbo ẹ̀ worst ju bá ṣe ń bá lọ, because bí Nàìjíríà ṣe ń lọ yìí, bó ṣe ń lọ yìí, mi man, mi ò, I don't know what can be the end of the country. I don't know.
But as we rightly said, kọlọ́run Elédùmarè kó ṣàánú ilé ayé tá a wà yìí, nítorí gbogbo ẹ̀gàn ò tiẹ̀ yéèyàn mọ́, gbogbo ẹ̀ ti dájú, gbogbo ẹ̀ ti dìdàkudà, kò yé anybody. And Gbola, as far as you said about Gbola, and bóyá maybe I will post something in the group. This will be the first time because I want us to do it in the right way. Let us put it in the group, ká put it in a such a way that ẹni bá fẹ́ contribute kó contribute. That's the reason why I need to talk to you, Japa, on this so that ká ní account. So things like this, people can send it to the organization account. Then from there, we can be able to know with the board of trustee to know that, okay, iye báyìí ni a rí o fún lágbájá báyìí, iye báyìí la dẹ̀ fẹ́ hand over, so that we can hand over. Most especially màmá yẹn, Ọlọ́run má jẹ́ kéèyàn fojú sunkún ọmọ. So I mean, màmá yẹn in question, we need to reach out to that woman in order to give her something. So màá try, màá push ẹ̀ sórí platform, and then you can let me know the account tí wọ́n máa fi sí. So it will be a one-time something to let people know the reason why we are posting it there, so that it will not raise alarms that why are we going and get policy of things like that. So kọ́lọ́run kó ràn wá lọ́wọ́. That's my only contribution for now. Thank you.